أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. أحمده حمدا يليق بجلاله وعظيم سلطانه، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام ومشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته.
السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Ọba tí ọpẹ́ tọ́ sí ní gbogbo àyíká yìí tí ẹ̀dá bá ti bára rẹ̀ nínú ayé. Gbólóhùn alhamdulillah ó gbọ́dọ̀ máa jáde nínú ahọ́n rẹ̀. Ọba yìí náà ni a fún ọpẹ́ fún, àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àti gbogbo àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Bọ́lọ́run bá kí Ànábì, gbogbo àwa tí a gbà fún tá a sì ń rìn lórí súnà rẹ̀, Ọlọ́run má fi wá lẹ̀ láìkẹ́. Àwa kí gbogbo àwa mùsùlùmí lágbàáyé tẹ́ ní àǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá báyìí, wípé àlàáfíà Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run, àlùbáríkà Ọlọ́run kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. A kú gbìyànjú nínú oṣù àlùbáríkà tí à ń bẹ yìí, tí a mọ̀ sí oṣù Ramadan. Gbogbo àwọn ìbàdàt tí a ń ṣe nínú oṣù yìí, Ọlọ́run Ọba ò mọ́sẹ̀ ìgbásí bá dáfẹ́ ní kọ̀ọ̀kan wa. Naam, kí a tún lọ gẹ́gẹ́ bí ẹ̀tọ́, òun náà ni àwọn Afa tí wọ́n gbìyànjú lára wa tí wọ́n kọ́ wa ń kéwú, atọrọ fún wọn. Ọlọ́run bá wò bá wa ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Àwa tọrọ fún àwọn ẹni tí wọ́n gbé àyè yìí kalẹ̀ tí ó máa jẹ́ àǹfààní fún Islam ní gbogbo àgbáyé. Àwọn náà ni àwọn Alhaji wa, àwọn ọmọ Alhaji wa Sẹ́fù Àríkọ́ṣe, níbi tó bẹ̀rẹ̀ débi tó parí sí. Èyí tẹ́ gbé dání yìí, iṣẹ́ ńlá ni nínú Islam. Ọlọ́run bá wa ṣe nìkọ̀ọ̀kan yín lẹ́san o. Àlùbáríkà tó pọ̀, Ọlọ́run bá wa fi sí ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan yín. Ọlá àìpé méjì ọba adẹ́dà. Àwa kò mẹ́ àtọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ tí à ń bẹ yìí tá a mọ̀ sí Sunna TV Yorùbá lílu Benin. Ọlọ́run bá wò bá wa dúró tẹnì kọ̀ọ̀kan yín o. Èyí tẹ́ ń ṣe yìí náà, ẹ fi ń jagun sójú ọ̀nà Ọlọ́run bá ní. Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀ láyéláyé. Ọlá àìpé méjì ọba adẹ́dà. Àwa tọrọ fún àwọn mùsírìfù wa gba Dr. Abdulrahim Shetu Thani, jásí pé àwọn náà ni wọ́n ń tukọ̀ wa, wíwá wa, àwọn program. Ọlọ́run bá wò bá wa kó àwọn ustaz wa, Ọlọ́run bá wa pẹ̀lú wọn. Iṣẹ́ ńlá ni wọ́n gbé dání. Ọlọ́run bá wò má jẹ́ kí wọ́n máa rẹ̀. Ọlá àìpé méjì ọba adẹ́dà. Naam, èyí tí a fi jomi tọrọ ọ̀rọ̀ lẹ́ni, èmi pẹ̀lú ustaz wa àgbà Imam Sheikh Shakir, èmi pẹ̀lú wọn lájọ́ ń bẹ ní àyájọ́ tòní tí a gbé àwọn ọ̀rọ̀ bíi méjì sí mẹ́ta yẹ̀wò lórí Sunna TV lónìí. Òun náà ni ọ̀rọ̀ nípa mẹ́wàá tó gbẹ̀yìn nínú oṣù Ramadan. Eléyìí náà ni a fẹ́ fi jomi tó rọrọ̀ tí a wà gbé ọ̀rọ̀ fún àwọn ustaz wa Sheikh Shakir, kí Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́ o, kí Ọlọ́run má fi wọ́n lẹ̀, kí wọ́n kọ́kọ́ sálámà sí àwọn ará ilé náà kí a tó máa bá ètò lọ.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wal aqibatu lil muttaqin wala udwana illa ala adh-dhalimin. Wassalatu wassalam ala khairil anam nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Níkẹyìn ìgbà tí a ti kí Ọlọ́run ní ìwọ̀nba kíkí táwa lè kí Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀gá wa, aṣíwájú wa, olùkọ́ wa, olùyọpin ohun tí ń jẹ́ àyìmọ̀kan ọ̀nà àánú kó ní gbèsè ayé ẹnìkọ̀ọ̀kan wa, àtòun àtàwọn aráalé rẹ̀, kọ́lọ̀ ọba àlekè ọlákọ́mọṣẹ́ ìbá wa kẹ́ wọn.
Àmín.
Bó bá ń kẹ́ wọn, gbogbo àwọn tí àwọn ustaz wa, àwọn àfa wa, àwọn ìmáàmù wa, àwọn olùkọ́ wa tí wọ́n ti ṣàdúrà fún lẹ́ẹ̀kan, kọ́lọ̀ ọba àlekè ọlákọ́mọṣẹ́ ìbá wa gba gbogbo àdúrà náà.
Àmín.
A ní àtúnpadà bọ̀ wá bẹ̀ ǹjẹ́ pé kọ́lọ̀ ọba àlekè ọlá èyí tá a fẹ́ sọ ń bí lónìí kọ́mọṣẹ́ ìjọ wúlò fún àwọn ọmọ ìyá wa nínú Islam, pàtàkì jùlọ àwa tí a jẹ́ Yorùbá. Naam.
A kí ustaz wa Shakiru Ọláníyàn, kí Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́ o.
Ọlánígan.
Ọlánígan, kí Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́.
Allahumma.
Kí Ọlọ́run máa fi yín lẹ̀. Naam. Alákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ òun náà nípa mẹ́wàá tó gbẹ̀yìn oṣù Ramadan. Mẹ́wàá tó gbẹ̀yìn oṣù Ramadan ni ó ní àwọn ọlá kan tó já sí pé ọ̀gọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ó rọrùn wípé kí wọ́n má mọ ọlá tí ń bẹ fún. A máa fẹ́ bí wípé ǹjẹ́ mẹ́wàá gbẹ̀yìn yìí ọlá wo ní bẹ fún mẹ́wàá gbẹ̀yìn, àti wípé kí ni rírì pàtàkì mẹ́wàá gbẹ̀yìn yìí, kí ẹ bá wa ṣàlàyé rẹ̀ fún àwọn tí wọ́n ń kẹ́tí gbọ́ wa ńlé, kí Ọlọ́run bá wa kún yín.
Lẹ́ẹ̀kan sí a bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. Ìbéèrè tí wọ́n darí sí wa, abẹ́lọ́run ọba àlekè ọlá kí ó má ṣàì ràn wá lọ́wọ́ lérí ìbéèrè náà. Wọ́n ní àwọn ọlá tí ń bẹ fún mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan. Tán bá ní nípa ọlá tí ń bẹ fún mẹ́wàá tí ń bẹ nínú ìgbẹ̀yìn Ramadan, wọ́n fẹ́ pè wá sákìyèsí nípa àwọn ọlá nì. Ó yẹ gbé ká mọ àwọn ọlá nì, nítorí pé tá bá mọ àwọn ọlá tí ń bẹ fún mẹ́wàá yìí, mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan yìí, yóò fún wa láǹfààní tó pọ̀ láti máa bá ṣe lò ó.
Bá ṣe lò ó tó jẹ́ pé yóò fi padà wúlò fún wa, tí ò fi ní jẹ́ pé apasán nínú Ramadan, tí ò fi ní jẹ́ pé a fi gbogbo àsìkò sùn lọ, a fi gbogbo ọ̀sán wa ṣe yẹ̀yẹ́. Eléyìí náà ló padà fà á tó jẹ́ pé tí a bá mọ ọlá tí ń bẹ fún, yóò fún wa láǹfààní tó pọ̀. Àwọn àfáà, kí Ọlọ́run ọba àlekí ọlá kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀.
Àmín.
Wọ́n ka àwọn ọlá tó pọ̀ rẹpẹtẹ fún wa wípé Ramadan ó ní ọlá. Mẹ́wàá gbẹ̀yìn Ramadan tún wá ní ọlá nínú àwọn ọlá tí Ramadan ti ní tẹ́lẹ̀ ó ní, àmọ́ tún wá ní ọlá tó ṣe pé àwọn ọlá yìí kò sí níbì kankan nínú àwọn oṣù, àyàfi nínú kíni o, àyàfi nínú mẹ́wàá gbẹ̀yìn Ramadan yìí.
Allah.
Nínú àwọn tó tọ́ka sí pé àsìkò ńlá ni àsìkò yìí, tó jẹ́ pé mùsùlùmí ò gbọ́dọ̀ kọ́lẹ̀, mùsùlùmí ò gbọ́dọ̀ fi ṣeré. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni wípé tí a bá lọ ní Al-Qur'an, Ọlọ́run ọba àlekè ọlá ó sọ fún wa nínú Suratul Fajr, ó ní wal fajr wa layalin ashir. Àwọn apá kan nínú àwọn àfáà wọ́n sọ fún wa wípé Ọlọ́run ọba àlekè ọlá ó búra níbí wípé mo fi àsìkò alfajari mo fi búra, bẹ́ẹ̀ náà ni mo fi kíni, mo fi àwọn òru mẹ́wàá mo fi búra. Lóòótọ́ apá kan nínú àwọn àfáà lọ bí wípé mẹ́wàá òru mẹ́wàá yìí òun náà ni òru mẹ́wàá tí ń bẹ nínú àwọn ọjọ́ àkọ́kọ́ Dhul-Hijjah. Àmọ́ apá kan nínú àwọn àfáà tún lọ bí wípé mẹ́wàá yìí òun náà ni mẹ́wàá gbẹ̀yìn Ramadan. Tá bá wò, àwọn àfáà sọ fún wa pé ohun tó dájú náà ni wípé tí Ọlọ́run ọba àlekè ọlá tí ó bá dìídì fi nǹkan kan búra wípé gẹ́gẹ́ bí wal Asr, wípé òun fi àsìkò ìyálẹ̀ta òun fi búra, gẹ́gẹ́ bí ó ṣe sọ fún wa wípé wàdúhà, wípé mo fi àsìkò àdúhà tí ń jẹ́ àsìkò tí òòrùn ń ṣe kíni, tí ń yọ, tí ń gùnkè láàárọ̀ ni òun fi búra, àsìkò tá a máa ń kí ìrun duha òun fi búra. Ọlọ́run fi àwọn nǹkan búra. Wọ́n ní tí Ọlọ́run bá fi nǹkan búra, ìtumọ̀ rẹ̀ ní pé Ọlọ́run fẹ́ júwe ọlá tí ń bẹ nínú kinní ni, Ọlọ́run fẹ́ júwe ẹ̀ fún wa. Jẹ́ pé tí a bá wò, tí Ọlọ́run bá ní walayalin ashir, mo fi àwọn òru mẹ́wẹ̀ẹ̀wá mo fi wọ́n búra, ìtumọ̀ ẹ̀ ní wípé mo fẹ́ ń pé kí ẹ mọ ọlá tí ń bẹ fún àwọn òru yìí, ẹ má fa àwọn òru yìí sùn lásán jàmáà. Jẹ́ pé ọ̀kan nìyẹn nínú àwọn ọlá tí ń bẹ fún mẹ́wàá àkọ́kọ́, mẹ́wàá gbẹ̀yìn nínú kíni o, nínú oṣù Ramadan. Tí a bá wọnú mẹ́wẹ̀ẹ̀wá yìí, ìyá wa Aisha radiyallahu anha, nínú hadith tí alimamu Bukhari àti imam Muslim tí wọ́n gbé jáde fún wa nínú àwọn tírà wọn, ìyá wa sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, tí àsìkò yìí bá ti dé lẹ́ẹ̀kan náà, tí ń jẹ́ mẹ́wẹ̀ẹ̀wá tí ó kẹ́yìn Ramadan tó bá ti dé, ọjọ́ òru mẹ́wẹ̀ẹ̀wá tó kẹ́yìn Ramadan tó bá ti dé lẹ́ẹ̀kan náà, annabiyu sallallahu alayhi wa sallam ahya layl, wípé anabiya Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń jí lóru. Wọ́n ní ahya níbí láti rí látara yuhyi, ká fún nǹkan, ká sọ nǹkan di ohun tí ń ṣe ẹ̀mí. Wọ́n ní ìtumọ̀ ahya laylahu òun náà ní pé gẹ́gẹ́ bí ń pé òru ni tí yóò bá jí nínú rẹ̀, ó dà gẹ́gẹ́ bí ń pé òru náà kú ni. Anabiya Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń wá jẹ́ kí òru rẹ̀ kó ṣẹ̀mí.
Allahu akbar. Yẹn ní mẹ́wàá
Jama nínú mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan, àwọn òru yìí. Jẹ́ pé jíjí òru ni yóò sọ òru ni di ohun tí ń ṣe ẹ̀mí, yóò rí àǹfààní àti ṣẹ̀mí. Ànábì ò tún wá dúró síbẹ̀, ìtumọ̀ rẹ̀ ní pé ànábì máa ń jí lóru láti ṣèjọ́sìn jàmáà. Ànábì ò tún dúró síbẹ̀. Aisha sọ fún wa pé wà ayqadha ahla, wípé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń jí ìyàwó, bẹ́ẹ̀ ni sì máa ń jí àwọn ọmọ.
Kódà nínú ẹgbà wa kan a rí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ń sábà máa ń lọ ilé ọmọ rẹ̀ tí ń jẹ́ Fatima.
Fatima, na'am.
Yóò wá pe Fatima, yóò pe ọkọ rẹ̀ Ali, yóò wá sọ fún wa pé ṣẹ́yìn náà ní dìde kẹ́yìn náfìlà kẹrẹ́ ìṣòríire ni. Allahu akbar.
Allahu akbar. Ah, Sheikh Shakir.
Naam.
Níbi tí ẹ dé yìí, ó fi hàn wípé sunna anabi ni wípé lásìkò tá a wà yìí, tá a bá fẹ́ wọnú mẹ́wàá yìí tó bá bẹ̀rẹ̀, ká máa jí àwọn ọmọ àtàwọn ìyàwó.
Naam. Bẹ́ẹ̀ ni, ká máa jí àwọn ọmọ àti àwọn ìyàwó, pàtàkì jùlọ àwọn ọmọ tí wọ́n bá lágbára láti ṣàìsùn.
Láti ṣàìsùn.
Kó má jẹ́ pé àwọn ọmọ bíi ọdún 2, àwọn ọmọ ọdún 1.5, àwọn ọmọ ọdún 3 tó jẹ́ pé bẹ́ẹ̀ bá jí wọn gan la kò sáǹfààní kan tí wọ́n ṣe. Àwọn eléyẹn kọ́ là ń sọ, jẹ́ pé á jí àwọn ìyàwó, bẹ́ẹ̀ náà ni á sì jí àwọn ọmọ. Tó bá sì wá jẹ́ pé ìyàwó ló kọ́kọ́ jí, ló lágbára láti jí, òun náà yóò ṣe kí ni o, yóò jí ọkọ rẹ̀. Ẹ̀rí jẹ́ pé ọlá ni tí ò bá sí pé kò bá sí pé àsìkò yìí ní ọlá kan, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò ní máa jí lóru.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí. Nínú ọlá tí ń bẹ fún òun náà ni pé nínú hadithi, kódà Aisha sọ pé wàṣàdà mizara, wípé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń sẹ́rẹ̀ sẹ́ńtù.
Allahu akbar.
Wọ́n ní tí àwa náà gan lára nínú àwọn èdè wa nínú Faransé tán bá ní ìyẹn sẹ́rẹ̀ sẹ́ńtù, ìyẹn tún kíni o, ìyẹn tún sẹ̀ǹtù rẹ̀ di dáadáa. Ìtumọ̀ rẹ̀ ni wípé ìyẹn ṣetán láti ṣe nǹkan ńlá kan tó jẹ́ pé ìyẹn ò lè ṣe, àyàfi pé kíyàn ṣe kíni, àyàfi pé kíyàn ṣe akíkanjú jàmáà.
Allahu akbar.
Ẹ̀rí eléyìí náà ni àkọ́kọ́ àbí èkejì nínú ọlá. Àsán pé ànábì máa ń jí lóru, yóò jí ìyàwó, yóò jí ọmọ, yóò tún ara dè, yóò tún ara gbé dì pé kíni a mo fẹ́ ṣe kíni, mo fẹ́ ṣe ìjọsìn kan. Eléyìí ń tọ́ka sí pé kíni o, ọlá ń bẹ nínú àsìkò yìí tó jẹ́ pé kíni o, èmi àti yín náà gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ lò.
Allahu akbar.
Ẹ̀rí nínú hadith míì, nítorí pé hadith ta kàlẹ́ kan yìí, wọ́n sọ fún pé ànábì máa ń jí lóru. Ṣé ìtumọ̀ rẹ̀ ní pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀rí, ìmọ̀ ń wà lójúfò láti ìgbà tí ilẹ̀ bá ti ṣú títí ilẹ̀ fi mọ́ mọ́ títí fi di alfajari ni? Rárá o, nítorí pé a rí hadith mi tó jẹ́ pé ìyá aláwa Aisha yìí náà kan náà ló gbà wá fún wa, tó sọ fún wa yìí pé la a'lamu rasulallahi sallallahu alayhi wa sallam qara al-Qur'ana kullahu fi laylatin. Ó ní òun ò rí kánábì, òun ò mọ̀, òun ò sì rí, òun ò ní mọ̀ nípa rẹ̀ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ń ka gbogbo al-Qur'ani lóru kan. Ẹ̀rí eléyìí báyìí, àǹfààní tí ń bẹ ń bí fáwọn oní Qur'ani wàràwàrà kó sáà ti lọ, a máa sọ wípé a kí Ramadan tó parí, nínú tahajjud wa gbọ́dọ̀ parí Qur'ani odidi mélòó? Odidi mẹ́ta. Subhanallah.
Èmi nìkan máa parí Qur'ani méje.
Èmi nìkan ní kíka Qur'ani méje nínú àwẹ̀. Ẹ̀rí wala qama laylatan hatta as-sabah wala sama shahran kamila qattun ghayra Ramadan. Aisha sọ fún wa yìí pé ká má rò pé anabi Muhammad máa ń jí ní gbogbo òru o. Anabi Muhammad kò sí òru kàtà anabi jí lóru jẹ́ anabi wà lójúfò láti ìgbà tílẹ̀ ti ṣú, kò wá sùn títí yóò wá fi di pé àsùbá òde, anabi ò ṣe rí. Jẹ́ pé eléyìí ń sọ fún wa yìí pé bá ṣe sọ fún wa pé anabi máa ń jí yìí, táwọn náà bá fẹ́ tẹ̀lé súnà anabi Muhammad sallallahu alayhi wa sallam, ká má para wa. Kó má jẹ́ pé èèyàn wá sọ pé ah, mo fẹ́ jí nígbà òru yìí báyìí, tó òru yìí tó ti jọ pé ó jẹ́ 23e nuit, ó jẹ́ 25e nuit, ó jẹ́ 27e nuit, ìní sùn títí ilẹ̀ ó fi mọ́. Ọmọ ìyá mi ó parẹ́ o, má ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀rí, nítorí pé Islam fẹ́ pé nínú gbogbo nǹkan ká máa ṣe wọ̀n tó wọ̀n sí, jẹ́ pé ká fún ara lẹ́tọ̀ọ́ rẹ̀, ká fún ara ilé lẹ́tọ̀ọ́ rẹ̀, káwa náà ká sì fún kíni o, ká fọlọ́wọ́ ọba lẹ́tọ̀ọ́ rẹ̀. Nínú àwọn ohun tí ń jẹ́ ọlá tí ń bẹ fún mẹ́wẹ̀ẹ̀wá ìgbẹ̀yìn Ramadan, ọ̀kan nìyẹn. A rí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, jíjí tànàbí ń jí yìí, àkọlé kan tànàbí ní fún ìjọsìn lásìkò yìí, ó tọ́ka fún wa pé àsìkò yìí àsìkò tí a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ máa ṣiṣẹ́ rẹ̀ tó pọ̀ ni. Nínú àwọn ọlá tó jẹ́ pé ń bẹ fún àsìkò yìí, òun náà ni wípé Allahu Akbar, òun náà ni wípé Ọlọ́hun ọba àlékè ọlá ó sọ alukur'ani kalẹ̀ sínú àsìkò yìí. Àbí ká sọ wípé nínú àsìkò yìí náà ni òru kan bẹ tí a mọ̀ sí Laylatul Qadr.
Inú mẹ́wàá gbẹ̀yìn yìí. Kò sí nínú gbogbo ọjọ́ ilé ayé àbí òru ilé ayé kan táwa sọ pé mò ń lọ wá Laylatul Qadr nínú rẹ̀, àyàfi nínú mẹ́wàá gbẹ̀yìn yìí. Ṣáwa náà sì gbàgbé ohun tọ́lọ́run ọba sọ fún wa nípa Laylatul Qadr. Ọlọ́run sọ fún wa pé Laylatul Qadri khayrun min alfi shahr. Wípé Laylatul Qadri tẹ́rí ni, Allahu akbar, Laylatul Qadri tẹ́rí ni, ó ní ọlá khayrun min alfi shahr, ó ní ọlá ju ẹgbẹ̀rún oṣù lọ. Ẹgbẹ̀rún oṣù ni gbàtàwọn àfa ṣèṣirò rẹ̀ ta ni ọdún mélòó ló jẹ́? Wọ́n ní ó jẹ́ mẹ́ta, ó jẹ́ kí ni o, 83, ọdún 83, ó tún lé nǹkan bí oṣù 2 àbí 4 làwọn àfa ṣe. Ẹ̀yin náà wò, jẹ́ pé tíyàn bá ṣe ìjọsìn lóru ọyọ̀ kan ni, ìyẹn ṣe ìjọsìn, ìyẹn jí, tíyàn bá yan náfìlà méjì lóru ọyọ̀ kan ni, yóò máa gba aládàá ẹni tó ṣe kíni, ẹni tó ṣe ìjọsìn fún 80 ọdún ó lé 3. Béèyàn bá jí lóru náà tíyàn ṣe sàárà, yóò máa gba aládàá ẹni tó ṣe kíni, tó ṣe sàárà fún àyìmọye ọdún. Ẹni tó jí lóru níjọ́ náà tó ka alukur'an, yóò máa gba aládàá ẹni tó ṣe pé ó ka alukur'an fún àyìmọye ọdún.
Ustaz, níbi tí ẹ dé yìí.
Naam Ustaz.
Gẹ́gẹ́ bí àlàyé tí ẹ ṣe ń bẹ̀ wípé òru Laylatul Qadri so ọlá tí ó wà fún ó pọ̀ àti ọdún tí èèyàn fi ṣe ìbáàdà lóru kan yìí téèyàn bá ní àǹfààní rẹ̀. Kí la fẹ́ sọ fún wọn tó já sí wípé lóru yìí oúnjẹ àti bàǹdírì àtòríran orin ni wọ́n ń kun ní òru yìí, tí wọ́n náà sọ pé àwọn wá òru Laylatul Qadr?
Ohun tó dájú òun náà ni wípé irú eléyìí àbá nínú ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. A mọ̀ wípé lágbára Ọlọ́run tá bá ti ń padà dé àwọn ibi tá a ti fẹ́ sọ̀rọ̀ àwọn àdájọ́ kankan, á padà sọ̀rọ̀ yìí. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ ṣe béèrè náà ni wípé òru Laylatul Qadr, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní a máa ń wá ni. Jẹ́ pé ẹ̀yin tó jẹ́ pé mọ́sálásí yín gbogbo òru lẹ fi sùn, ẹ wá mú òru kan, ẹ wá ní òru ni òru ní kíni o, òun Laylatul Qadr. Níkẹyìn ìgbà tí ẹ mú òru kan ni, ẹ wá sí oúnjẹ rẹpẹtẹ, kódà ẹ tún wá ń dá wákà, ẹ̀rí ẹ ń gbé Laylatul Qadri tá à ń ṣe ní àdúgbò báyìí, ẹ̀rí àwọn kan rán dáradára yẹn, á rí i pé kì í ṣe kíni o, kì í ṣe òun gangan ní Ìsìlámù bẹ̀ wá, nítorí pé òru yìí kò sí ẹni tó mọ̀. Ẹ̀yin tẹ́ gbé tí yín sí 25 Ramadan, tó bá jẹ́ pé Laylatul Qadr ọdún yìí 27 ló lọ́jà sí, báwo lẹ fẹ́ ṣe gbà? Jẹ́ pé oríire tí ó fò yín dá nìyẹn. Ó dà tó bá padà lọ́jẹ́ pé 27 náà ni òru náà gangan, tó wá jẹ́ pé òru ni gangan lẹ́yìn ṣe kíni, lẹ́ ń jó, lẹ́ ń jẹun, lẹ́ ń ṣe fàájì, lẹ́ ń fò sọ́tún, lẹ́ ń fò sósì, lọkùnrin ń dàpọ̀ mọ́ obìnrin níbi láyè kan náà. A rí pé kíni o, bí n pé gbogbo oore tí ń bẹ nínú òru yìí yóò padà gbára tí ń kọjá ni.
Kódà Ustaz Shakir, kódà àwọn tó máa ń jà sí oúnjẹ tí wọ́n bá sè ní ọjọ́ yẹn.
Allahu Akbar.
Àwọn ò fún mi ní oúnjẹ, àìrán tí wọ́n bù fún yàrá lágbájá, báwo ló ṣe rí bẹ́ẹ̀, ẹ̀wọ̀ tí wọ́n fún èmi, àbí wọ́n ṣe máa ń ṣe nìyẹn, tá a sì sọ pé à ń wá.
À ń wá òru Laylatul à ń wá òru Laylatul Qadr. Tá bá wo nínú àwọn ọlá tí ń bẹ fún mẹ́wàá ìgbẹ̀yìn yìí, gẹ́gẹ́ bá ṣe sọ tẹ́lẹ̀, òun náà ni wípé Ọlọ́run sọ Alukur'ani kalẹ̀ sínú òru yìí.
Allahu Akbar.
Ẹ̀rí sínú ọ̀kan nínú àwọn òru yìí, mẹ́wàá ìgbẹ̀yìn yìí, Ọlọ́run sọ Alukur'ani kalẹ̀ sínú ọ̀kan nínú rẹ̀. Sísọ Alukur'ani kalẹ̀, ṣáwádà mà wípé Alukur'ani òun náà ni ìwé òfin tí àwa mùsùlùmí gẹ́gẹ́ bá ṣe mọ̀. Bẹ́ẹ̀ náà kan náà a mọ̀ wípé Alukur'ani yìí òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run ọba tí Ọlọ́run ọba balẹ̀ kí ọlá kò sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀. Nígbà tọ́lọ́run fẹ́ sọ, tọ́lọ́run fẹ́ sọ, ó ní inna anzalnahu fi laylatin mubaraka, wípé a sọ alukur'ani yẹn kalẹ̀ nínú òru kan tó ní alibarika tí a mọ̀ sí Laylatul Qadr. Eléyìí ń tọ́ka sí fún wa ń gbé kí ni o, nínú ọlá tí ń bẹ fún mẹ́wàá gbẹ̀yìn náà ni wípé wọ́n sọ alukur'ani kalẹ̀ nínú rẹ̀, nítorí pé a ti mọ̀ wípé kí ni o, òru tó ní alibarika ni kò sí nínú àwọn òru kan àyàfi nínú àwọn mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan. Ẹ̀rí àwa rí i pé alukur'ani yìí nígbà tọ́lọ́hun sọ kalẹ̀ sínú òru alálùbáríkà yìí, alukur'ani ni òun náà padà di kíni, Ó padà dìwé alálùbáríkà, àbí?
Bẹ́ẹ̀ni.
Inú òru tí Ọlọ́run sọ kalẹ̀ sí, ó jẹ́ òru àlùbáríkà. Ẹni tọ́lọ́run sọ kalẹ̀ fún, òun náà jẹ́ ní àlùbáríkà. Jẹ́ ń pé ìwọ náà gan alára tọ́lọ́run bá ṣe é lólórí ire tó ka alukur'ani nínú òru Laylatul Qadr, kó máa ń pé kíni, ìwọ náà ti di kíni, ìwọ náà ti dẹni àlùbáríkà jàmáà.
Allahu akbar.
Ẹ̀rí òru yìí táwa ń sọ wípé Ọlọ́run sọ alukur'ani kalẹ̀ nínú ẹ̀ yìí, Ọlọ́run pè fún wa ní Laylatul Qadr. Nínú suratu Ad-Dukhan, Ọlọ́run sọ fún wa pé fiha yufraku kullu amrin hakim.
Allahu akbar.
Tó bá jẹ́ pé òru yìí lọ́lọ́run fẹ́ desídé gbogbo ohun tí ń bẹ ń gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ́dún kan, wípé lágbájá lọ́dún yìí ló fẹ́ ṣoríire, ǹjẹ́ pé àwọn òru yìí àwọn òru ńlá ni.
Allahu akbar.
Ọlọ́run ní fiha yufraku kullu amrin hakim, gbogbo ọ̀rọ̀ gbèsè ayé ọmọ ìdé ènìyàn tí ó padà ṣẹlẹ̀ nínú ọdún náà, báwo lèyìn ó ṣe gbà, ta ni ó ṣoríire, ta ni ó kú, ta ni ó bímọ, ta ni ó ya wèrè, ta ni ó ṣàárẹ̀, ta ni tí ń ṣàárẹ̀ tẹ́lẹ̀ tí ó lálàáfíà. Inú òru yìí lọ́lọ́run ti fẹ́ ṣètò gbogbo ẹ̀ jàmá.
Ya salam.
Ẹ̀rí wọ́n ní ìtumọ̀ yufraku kullu amrin hakim, wọ́n ní ìtumọ̀ rẹ̀ náà ní pé Ọlọ́run ọba àlekè ọlá yóò lọ gbé ohun tó ti kọ àkọọ́lẹ̀ rẹ̀ tí ń bẹ nínú Lawhul Mahfuz tí ò sí lọ́wọ́ màláìkà kankan, yóò wá gbé ohun tí ń bẹ ń bẹ, yóò wá gbé sọ́wọ́ àwọn màláìkà tí wọ́n fẹ́ ṣe kíni, tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ ẹ̀ ní pé ìwọ nísìn o fẹ́ rọ̀ òjò, iye òjò tó fẹ́ rọ̀ lọ́dún yìí ni.
Allahu akbar.
Ìwọ ló ń pín arzikì, ìwọ ni màláìkà tá à ń gbé arzikì fún tó ń lọ gbé fáwọn èèyàn. Iye arzikì lágbájá, ọmọ lágbájá tó fẹ́ gbé fún lọ́dún yìí, òun nìyẹn. Tó bá jẹ́ pé àsìkò tí wọ́n ń gbé kíni o, wọ́n ń gbé kádàrá ohun tó fẹ́ ṣẹ lérí ẹ̀ nínú ọdún ni wọ́n ń gbé fún màláìkà, àsìkò ni wọ́n sọ fọlọ́run pé Ọlọ́run má jẹ́ n kú lọ́dún yìí o, Ọlọ́run má jẹ́ n ya wèrè lọ́dún yìí o, Ọlọ́run má jẹ́ n ṣàárẹ̀ lọ́dún yìí o. Tí Ọlọ́run sì fẹ́ gbé, Ọlọ́run wá ń gbé alágbájá nísìnyí ṣàdúrà ẹ́, Ọlọ́run wá ní kíni o, yahmullahu ma yasha. Ohun tó bá wọ Ọlọ́run ọba, Ọlọ́run wà nínú rẹ̀. Èyí tó bá wọ Ọlọ́run ọba, Ọlọ́run ó ṣẹ̀kù. Èyí tó wọ Ọlọ́run ọba ń gbé kó yípo sí dáadáa ní ìgbésí ayé, Ọlọ́run ọba ó yípo sí dáadáa jàmá. Eléyìí ń tọ́ka sí pé òru, àwọn òru mẹ́wẹ̀ẹ̀wá yìí o, òru alálùbáríkà ni, òru ńlá ni jàmá.
Allahu akbar. Allahu akbar.
Ẹ̀rí kódà tán bá ní Laylatul Qadr ta ní bẹ nínú mẹ́wẹ̀ẹ̀wá gbẹ̀yìn yìí, àwọn àfáà ní ìyapa ẹnu lérí pé kí ni ìtumọ̀ al-Qadr tí ń bẹ ń bẹ, ń pé Laylatul Qadr, nítorí pé lọ́dọ̀ wa àwọn kan máa ń sọ pé òru kádàrá, àwọn kan máa ń sọ pé kí ni òru, kí ni òru kádàrá, ń pé òru kádàrá. Tá bá sọ pé òru kádàrá ni, bẹ́ẹ̀ ni òru kádàrá ni lérí ohun tá sọ láìpẹ́ yìí. Abá tó wá sọ wípé ó tún nítumọ̀ míì, nítorí pé kọ́dàr tí Ọlọ́run ọba tá à ń sọ yìí pé òru kádàrá, kọ́dàr lọ́dọ̀ Lárúbáwá dálẹ̀ fatia ní mọ́ngbà. Àmọ́ Laylatul Qadri lọ́lọ́run sọ òru kíni o, òru tó ní tó jẹ́ ti kọ́dìr. Alqadru lọ́dọ̀ Lárúbáwá sì ní sùkúùn ló gbà. Jẹ́ pé wàhálà ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á ní kíni ìtumọ̀ kíni alqadr, wọ́n á ní kíni o, ìtumọ̀ ẹ̀ náà ní at-ta'zim, òru tó jẹ́ pé kíni o, òru tó jẹ́ pé Ọlọ́run ọba balẹ̀ kí ọlá ó gbé tóbi, ó pọ́nlé, tó fún ní àlùbáríkà jàmáà. Jẹ́ pé òru yìí òru ńlá ni o, gẹ́gẹ́ bí a ṣe rí nínú àwọn tó ti kọjá. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni a rí wípé ẹnikẹ́ni tí Ọlọ́run ọba àlekè ọlá bá ní kó jí lóru yìí, yóò di ẹni ńlá, yóò di ẹni abiyì. Apá kan náà àfa sọ pé alqadru níbi laylatu alqadr bimaana laylatu tadyiq. Kí ni tó máa tadyiq? Wọ́n ní ìfúnpinpin. Ṣé ìfúnpinpin yóò jẹ́ tiwa ní ìgbà tá a bá jí lóru yìí? Rárá o. Wọ́n ní ìfúnpinpin ń bẹ. Òun náà ní wípé Ọlọ́run bá sọ fún wa pé tanazzalul malaikatu warruhu fiha, wípé àwọn màláìka máa ń sọ̀kalẹ̀ ní kípọ̀ ní sánmà débi wípé wọ́n máa ń fún mọ́ra wọn lérí ilẹ̀, kì í sí àyè kankan lérí ilẹ̀ mọ́.
Nínú òru yìí náà.
Nínú òru yìí kan náà. Náà fi sọ pé kí ni o, ǹjẹ́ pé tá bá sọ pé òru táwọn màláìka máa ń sọ̀kalẹ̀ tá máa ń fún mọ́ra wọn, àrí ọ̀rọ̀ sọ. Tá bá sọ pé òru tọ́lọ́run bá pọ́nlé tó sọ tó ṣe lóru àpọ́nlé tó ṣe lóru àlùbáríkà, àrí ọ̀rọ̀ sọ. Tí a bá tún ní kí ni o, a bá tó wá sọ wípé òru kádàrá náà ní tọ́lọ́run bá balẹ̀ kí ọlá máa ń kọ kádàrá, ǹjẹ́ pé a tún rí ọ̀rọ̀ sọ. Jẹ́ pé àwa náà ti mọ̀ díẹ̀ nínú ọlá tí ń bẹ fún mẹ́wẹ̀ẹ̀wá gbẹ̀yìn Ramadan nísìn. Nínú ẹ̀ àkọ́kọ́ òun náà ní pé kíni, òun náà ní pé àwọn òru yìí ó jẹ́ àwọn òru kíni, ó jẹ́ àwọn òru ọ̀wọ̀ tó ṣe kíni o, tó jẹ́ pé Ọlọ́run ọba àlekè ọlá ó fi búra. Èkejì náà ní pé àwọn òru yìí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ṣe kíni, Ìmọ̀ ń jí lóru yìí, ìmọ̀ ń jí aráalé, ìmọ̀ ń jí àwọn ọmọ, ìmọ̀ ń jí àwọn ìyàwó. Kódà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ìmọ̀ ń dìídì palẹ̀ mọ́ fásìkò yìí ni. Òru yìí náà ní òru kan, àbí àwọn òru yìí náà ní àwọn òru kan tó jẹ́ ń pé wọ́n sọ fún wa pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kana yajtahidu fiha ma la yajtahidu fi ghayriha.
Allahu akbar.
Ní pé ìgbìyànjú tánàbí máa ń ṣe nínú òru yìí, nínú àwọn òru yìí, kì í ṣerú ẹ̀ nínú òru kan. Ní ti máa ń jí lóru ẹ̀ o. Jẹ́ pé ká má sọ pé ẹ̀ ànábì tẹ́ ń bá wí náà, òun náà kan náà nìyẹn, òun ló jẹ́ pé nínú mẹ́wàá gbẹ̀yìn Ramadan nìkan ní máa ń jí. Rárá, ànábì ti máa ń jí tẹ́lẹ̀. Wọ́n ní kana yajtahidu fiha, ní pé ànábì ó máa ń ṣe kí ni o, ì máa ń gbìyànjú nínú àwọn òru yìí, ì máa ń yan náfìlà nínú àwọn òru yìí, ì máa ń ṣèjọ́sìn nínú àwọn òru yìí, Kùránì ì máa ń kà nínú àwọn òru yìí, azkari ì máa ń ṣe nínú àwọn òru yìí. Àmọ́ bí ṣe máa ń pọ̀ tó, kì í ṣe pípọ̀ bí ṣe máa ń pọ̀ láwọn ọjọ́ tó kù nínú àwọn òru tó kù.
Allahu akbar.
Jẹ́ pé tó bá jẹ́ pé ànábì bá lékún nínú ìjọsìn láwọn àsìkò yìí, ń tọ́ka sí pé kí ni o, dájúdájú àṣírí kan pamọ́ síbẹ̀. Àṣírí tó pamọ́ síbẹ̀ náà ni pé kí ni o, ànábì fẹ́ júwe ọlá tí ń bẹ nínú àwọn òru yìí fún wa.
Allahu akbar.
Jẹ́ pé díẹ̀ ní ṣókí nìyẹn nínú àwọn kíni, nínú àwọn ọlá ẹ̀rí tí ń bẹ nínú àwọn kíni o, nínú òru yìí. Òru yìí, a rí i pé àwọn òru yìí, a rí i pé àwọn òru yìí nínú àwọn nǹkan tá a ti sọ nísìn, a rí i pé Ọlọ́run ọba sọ Laylatul Qadr. Ṣàwọn pé Laylatul Qadr yẹn lọ́lọ́run ọba sọ fún wa pé tanazzalul malaikatu warruhu fiha. Ọlọ́run ọba máa ń sọ àwọn màláìkà kalẹ̀. Ǹjẹ́ pé kò sí òru kan tí màláìkà máa ń sọ kalẹ̀ tó yàtọ̀ sí kíni, òru Laylatul Qadr. Òru Laylatul Qadr yẹn ó wà nínú mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan. Ó ń tọ́ka sí pé àwọn òru tí màláìka máa ń sọ̀ kalẹ̀ nínú rẹ̀, ṣé òru tó níyì ni lọ́dọ̀ tiyín àbí kìí ṣe òru tó níyì?
Allahu akbar. Ó já sí pé láwọn àsìkò ni àwa àtàwọn màláìkà la máa jọ lórílẹ̀.
Àwa màláìka, àwa àtàwọn màláìka, kódà àwọn màláìka máa ń sọ̀ kalẹ̀ tí débi pé ọ̀gá wọn, ọ̀gá àwọn màláìka, ṣe mà tán bá ní báwo ní jẹ́ ládùúgbò yín, ń gbé ládùúgbò yín níbi tó ń gbé, ń ké president wá bẹ̀, ń gbé àbí ń pé president ò tẹ̀ wá, ó wá rán premier ministre ránṣẹ́, báwo ni ó ṣe rí lára yín? Ṣé bí gbogbo aláṣàárẹ̀ ń gbé afẹ́ lọ ṣe kí ni, afẹ́ lọ pàdé ọ̀gá. Báwo la ṣe ṣe gbà tá a fi pàdé àwọn màláìkà tán jẹ́ kí ni o, tí wọ́n jẹ́ àlejò Ọlọ́run tán fẹ́ wẹ́rí ilẹ̀ nínú mẹ́wàá gbẹ̀yìn Ramadan yìí? Ó dọwọ́ èmi àti yín gbé ká palẹ̀ mọ́. Jẹ́ pé nítorí pé àwọn màláìkà tán fẹ́ wálẹ̀ yẹn, àwọn màláìkà yẹn àwọn àlejò Ọlọ́run ni o. Pé àwọn náà fẹ́ báwo làwọn yẹn ṣe ń ṣe lérí lẹ̀, báwo làwọn yẹn ṣe ń ṣe lérí lẹ̀. Jẹ́ pé káwa náà káwa nínú ẹni tó ṣe kí ni o, tí ó máa ṣe dáadáa, tí wọ́n lọ́rọ̀ yìí wá ní ti dáadáa fún Ọlọ́run ọba àlekè ọlá. Òru yìí òun náà ní òru kan tó jẹ́ pé òru ńlá ni jama. Àwọn òru mẹ́wẹ̀ẹ̀wá yìí òru ńlá ni wọ́n, nítorí pé òru mẹ́wẹ̀ẹ̀wá yìí inú ẹ̀ ní Laylatul Qadr ń bẹ. Laylatul Qadr ta sì sọ ni òun náà ní Laylatun salamun fi salamun hiya, tó jẹ́ pé òru kan tó jẹ́ pé òru alálàáfíà ni ó máa jẹ́. Àwọn yẹn sọ fún wa, àwọn àfáà sọ fún wa pé ìtumọ̀ salamun hiya hatta matla'il fajr òun náà ní pé kí ni o, salamatun min sharri Shaitan hatta matla'il fajr. Àlàáfíà Ọlọ́run, ìkóyọ Ọlọ́run, ìkóyọ Ọlọ́run ọba kó nínú gbogbo aburú tí ń bẹnu ṣètọ́n. Jẹ́ pé ẹnìkan ò ní rí aburú kan ṣe tó yẹn pé ṣètọ́n ló mú ṣe aburú yẹn lóru yẹn.
Allahu Akbar. Ustaz, ní àárín tí ẹ dé ni, A rí wípé táwọn màláíkà bá sọ̀kalẹ̀, ẹni tó tún jẹ́ ọ̀gá wọn yóò tún bá wọn sọ̀kalẹ̀.
Naam. Naam. Naam.
Àwọn ẹni tó já sí pé láwọn àsìkò ni wọn ò gbọ́ra wọn yé, so ó di ń bẹ láàrin wọn, ǹjẹ́ wọn náà lè láǹfààní nínú ọlá tí ń bẹ fún òru ni?
Wọn lè láǹfààní. Òun ló fà á tó jẹ́ pé a gbọ́dọ̀ gbìyànjú ká tún àárín wa ṣe.
Allahu Akbar.
Ẹ̀rí òun ló fà á tó jẹ́ pé àárín pé nínú tá à ń sọ tẹ́lẹ̀, a ní ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣadda mizara, wípé ànábì Muhammad sallallahu alaihi wasallam ìmọ̀ ń palẹ̀ mọ́, ìmọ̀ ń ṣe akíkanjú nínú ìpalẹ̀ mọ́ ànábì Muhammad ní pé àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí, àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ́, àwọn òru mẹ́wẹ̀ẹ̀wá yìí, ó kùjọ́ mẹ́ta, ó kùjọ́ mẹ́rin, báwo mo ṣe fẹ́ lo àsìkò náà? Ìsìn ni mùsùlùmí ó ti mọ palẹ̀ mọ́ rẹ̀.
Palẹ̀ mọ́ fún un.
Jẹ́ pé nínú ìpalẹ̀mọ́ tí mo fẹ́ ṣe, mo gbọ́dọ̀ parí ìjà láàrin èmi àtọmọ ìyá mi. Ẹ̀rí kódà èmi máa ń sọ wípé nínú tí a fẹ́ ṣe nínú òru, àwọn òru mẹ́wẹ̀ẹ̀wá yìí, Tán ní ká ṣèjọ́sìn, ká tún àárín èèyàn méjì ṣe, ṣe bí ìjọsìn lòun náà.
Bẹ́ẹ̀ni.
Ó dá ẹni tó ti ṣẹ̀mí.
As-sulh khayr.
Ẹ̀rí ẹni tó ti ṣẹ̀mí, ó ti ṣẹ̀mí tipẹ́. Wọ́n wọ́n pé ah, èmi náà sì fẹ́ jẹ nínú ọlá mẹ́wàá gbẹ̀yìn Ramadan yìí. Ó wá di òru náà, mo ti dúró títí ó ti dòru náà. Èmi ti wá rí pé ah, èmi ti wá ń ro lọ́kàn mi pé àwọn màláìkà náà ti sọ̀kalẹ̀ yìí ni wọ́n ń sọ salamun hiya hatta matla'il fajr. Ọ̀gá àwọn màláìkà wá, òru alálùbáríkà ni, òru tọ́lọ̀ wọn kọ kádàrá ni. Ọlọ́run, èmi náà fẹ́ ṣoríire. Mo wá gbé tẹlifóònù mi, mo wá ní lágbájá, salamu alaikum, ṣe wà dáadáa, gbogbo ilé ńkọ́, àwọn ọmọ ńkọ́, ọ̀dà gbogbo ohun tó wà láàrin wa, èmi yọ̀ọ̀dà tèmi yányá, ká máa ṣe bá ṣe ń ṣe gẹ́gẹ́ bí ọmọ ìyá. Allahu akbar. Nítorí pé ìjọsìn lòun náà o. Nítorí pé àṣìgbọ́ àwọn àyàn lérí Lailatul Qadr, òun náà ní pé kí ni ohun tá a máa ń ṣe nínú Lailatul Qadr ni pé ká lọ máa ṣe ká lọ yan náfìlà. Rárá, á padà, ọ̀rọ̀ ó padà débẹ̀.
Pẹ̀lú ògo t'Ọlọ́run.
Ẹ̀rí, ọ̀rọ̀ ó padà débẹ̀. Jẹ́ pé òun náà láti gbọ́ yìí nínú àwọn ọlá tí ń bẹ fún mẹ́wẹ̀ẹ̀wá àkọ́kọ́ àbí mẹ́wẹ̀ẹ̀wá àgbẹ̀yìn nínú Ramadan. Òun náà ni wípé òru yìí, àwọn òru yìí, òru kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹ̀rí, tó jẹ́ pé òru náà tó bá ti kọjá, ọ̀sán tí ó máa tẹ̀lé lẹ́ẹ̀kan náà, ọ̀sán alálùbáríkà ni. Nítorí ẹ̀ ní anabi Muhammad sallallahu alaihi wasallam ó fi sọ fún wa pé àwọn òru ni, òru tí ń jẹ́ Lailatul Qadr ni, tẹ́ fi dá mọ̀ pé òru tó kọjá o, òru Lailatul Qadr ni, wípé òru máa ń yọ ní àárọ̀ ọjọ́ náà. Jẹ́ pé tí òru náà bá kọjá, àárọ̀ tí ó tẹ̀lé lẹ́ẹ̀kan náà, òru máa ń yọ láì ní kíni, láì ní rẹ̀yàn, kò ní ní rẹ̀yàn sọ̀lẹ̀. Jẹ́ pé òru náà ó kàn yọ yẹ́ẹ́. Allahu akbar. Abẹ́lẹ́ wọn bá àlekè ọlá kó má ṣe jẹ́ kí Lailatul Qadr tọdún yìí kó má jẹ́ ó fò wá dá o. Mẹ́wẹ̀ẹ̀wá àgbẹ̀yìn Ramadan ọdún yìí, kọ́lá ọba àlekè ọlá kó fún wa ní agbára àti okun tá a fi ṣe kíni o, tá a fi jẹ àǹfààní nípa àwọn ọlá tí ń bẹ nínú kíni o, tí ń bẹ nínú àsìkò yìí. Ẹ̀rí jẹ́ pé díẹ̀ nìyẹn nínú pípọ̀ tí a lè sọ nípa kíni o, nípa ọlá tí ń bẹ fún mẹ́wẹ̀ẹ̀wá ìgbẹ̀yìn Ramadan. Á dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ àwọn àfa wa. Ẹ̀rí, àwọn kan tó bá tún kó lọ́dọ̀ tiwọn náà, àwọn náà ó tún mọ fún wa.
Alhamdulillah, akí ustaz lórí àlàyé ńláńlá tí gbogbo àwa tí à ń tẹ́tí gbọ́ wa nílé, tí a sì ń wò wá, tí à ń tẹ̀lé àwọn àfa. Èyí tí a gbọ́ yìí ó tó láti kẹ́kọ̀ọ́, láti fi palẹ̀mọ́ di mẹ́wàá gbẹ̀yìn oṣù Ramadan, kí ọba àlékè ọlá kó bá wa san fáàlẹ̀ san olóore àti gbogbo àwa náà tí à ń tẹ́tí gbọ́ wa nílé. Ustaz, èyí tí màá béèrè ń bẹ nípa ọlá tí ń bẹ fún mẹ́wàá gbẹ̀yìn yìí, ẹ rí i pé ńgbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ka súrà kan tó jẹ́ àmọ̀ wípé walfajr wa layalil ashr. Ìdán ìyapẹ́nu àwọn afa wọ́n jẹ́ àmọ̀ wípé mẹ́wàá Zulhijjah àkọ́kọ́ ni, àwọn kan ní mẹ́wàá gbẹ̀yìn oṣù Ramadan. Ǹjẹ́ ìkéní kejì nínú mẹ́wàá Zulhijjah àti mẹ́wàá gbẹ̀yìn, èwo ló ní ọlá ń bẹ?
Mẹ́wàá Zulhijjah, láìsí iyèméjì, àwọn ọjọ́ ni tí wọ́n ní ọlá. Bẹ́ẹ̀ náà ni mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan, àwọn òru ni tí ò sí iyèméjì ń bẹ tí wọ́n ní ọlá tọkàn òtakù kan.
Allahu Akbar.
Nítorí pé tá bá ní mẹ́wàá Zulhijjah, ọ̀sán la kàkún lọ́hùn.
Masha Allah.
Àmọ́ tá bá ń sọ nípa mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan, ohun tá kàkún bẹ̀ jù, òun náà ní kíni? Òun náà ní òru. Nítorí pé òru ni, ẹ̀rí, òun ní kíni? Òun náà gangan ní kíni ń bẹ nínú ẹ̀? Òun náà ní Laylatul Qadr ń bẹ nínú ẹ̀. Òun náà ní kípọ̀ nínú àwọn oore ta kà tẹ́lẹ̀ ni ń bẹ nínú rẹ̀.
Allahu Akbar.
Naam.
So ó fi hàn wípé òru mẹ́wàá gbẹ̀yìn ti Ramadan after min jihati layl.
Ní jihati Nípa ní àwa fẹ́ máa ka òru tó lọ́lá jù, òun náà ní kíni?
layl.
Òru mẹ́wàá tó kẹ́yìn Ramadan. Tá bá fẹ́ máa ka ọ̀sán pé ọ̀sán la fẹ́ kà tó ní ọlá jù, ẹ̀rí, òun náà ni mẹ́wàá àkọ́kọ́ Zulhijjah. Kí ló sì fà á tóun fi lọ́lá? Tàfi ń sọ pé ọ̀sán la kàkún níbẹ̀ yẹn, ohun tó fà á tó fi lọ́lá òjú ń pé kíni nínú rẹ̀ náà ni pé kíni náà ni pé a máa ń ṣe ọdún léyà nínú rẹ̀, tó jẹ́ pé a máa ń dú ẹran. Ṣé alẹ́ la máa ń dú ẹran àbí ọ̀sán? Ọ̀sán la ti máa ń dú ẹran. Ẹ rí i pé nínú ẹ̀kan náà ni pé Ọ̀sán kan bẹ́ńbẹ́ tó jẹ́ ọjọ́ Àràfà, tó jẹ́ ọjọ́ tó dáa jù lọ́dọ̀ ọjọ́ nínú àwọn ọjọ́. Jẹ́ pé bàbá ṣe ń kà á kún pé kí ni o, a eléyìí báyìí ọjọ́ la fẹ́ kà kún, a mà ní mẹ́wẹ̀ẹ̀wá àkọ́kọ́ Zulhijja ló lọ́lá. Tàbá fẹ́ máa kà á kún pé kí ni òru tó lọ́lá jù, òru mẹ́wẹ̀ẹ̀wá kẹyìn Ramadan ló ní ọlá jù. Jẹ́ pé ọ̀kan ò ṣe kí ni kò takò kan nínú gbogbo méjèèjì.
Gbogbo àwọn àǹfààní yìí inú Ìsìlámù láti mọ rí àwọn àǹfààní báyìí.
Alhamdulillah.
Wàláhì, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ló fi gbogbo eléyìí fi mọ̀ wá. Ẹ wo láti ń bẹ fún àwa mùsùlùmí lẹ́wọ̀n àsìkò kọ̀ọ̀kan, tó ń gbé kò sí àsìkò kọ̀ọ̀kan nínú ẹ̀sìn tí anabi ó ṣàlàyé fáwọn sọ̀hábà.
Sallallahu
Inú rẹ̀ náà ni èyí tí àwọn afáà sọ fún wa yìí. So òru Lailatul Qadri yìí àti gbogbo àwọn ọlá tí ń bẹ fún òun náà láti bọ́ lẹ́nu àwọn ustaz wa lónìí, kí Ọlọ́run bá wa san wọ́n lẹ́san. Tí a bá wo àwọn fadail, ẹ rí wípé tí a bá sọ wípé nǹkan ní ọlá, kò lè dédé ní ọlá, ọlá wípé nǹkan ti síwájú tí nǹkan náà ó ti ṣe lọ́lọ́run fi wá gbé ọlá fún. Ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ aṣíwájú lé ànábì. So ànábì ní ọlá pẹ̀lú kíni? Pẹ̀lú wípé Ọlọ́run bá ṣe kíni, ó gbé Alkùránì fún. Kùránì yìí ló sì jẹ́ ìwé òfin àwa mùsùlùmí. Bẹ́ẹ̀ náà ni wípé òru Laylatul Qadr tí àwọn àfáà ṣàlàyé rẹ̀ fún wa, òun náà ni wípé òru àlùbáríkà tí ń bẹ́nu òru yìí, òun náà ló jẹ́ kí a mọ iyì wípé a kì í ṣe òru kan tí èèyàn fi ṣe kíni, téèyàn fi ṣeré. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo àwa jẹ̀mọ́ tí à ń gbọ́ra wa ńlẹ̀, àsìkò ti tó báyìí tó o fẹ́ múra sí ìbáàdà, tó gbìyànjú nínú mẹ́wàá gbẹ̀yìn, tó ń pé mẹ́wàá gbẹ̀yìn téèyàn bá fi ṣeré, ó dàgbọ́n pé ìgbésí ayé rẹ̀ náà ló fi ṣeré.
Láti fi ìgbésí ayé ṣeré tí ò sí iyèméjì ń bẹ.
Wàláhì, téèyàn bá fi mẹ́wàá tí ń bọ̀ yìí lẹ́yìn Ramadan, mẹ́wàá gbẹ̀yìn, téèyàn bá fi ṣeré, gbogbo ọjọ́ ayé rẹ̀ ló fi ṣeré, nǹkan tó fẹ́ jẹ́ láàrin ọdún kan ló fi ṣeré ni. Torí pé náà àwọn àlàyé tí àwọn òsáàjì ṣe fún wa ni wípé àrísìkí téèyàn ó lò láàrin ọdún sí ọdún, inú òru yìí ni wọ́n ti ka fẹ́yàn. Ẹni tó wá já sí pé àsìkò tí wọ́n fẹ́ ká àwọn nǹkan tó fẹ́ jẹ́ láàrin ọdún kan sí ọdún kan wípé à nínú Ramadan yìí ó fi di Ramadan tí ń bọ̀, bó ṣe fẹ́ lò gbèsè ayé rẹ̀ ní. Tí wọ́n wá bá ẹ tó wá ń sùn, àbí tí wọ́n wá bá ẹ tó wá ń jó mọ́sálásí, àbí tí wọ́n wá bá ẹ kó wá ń gbé oúnjẹ lè ń jẹ, látara oúnjẹ tẹ́ ń jẹ ẹ̀ tún mọ̀ búra yín. So tó yá sí pé mùsùlùmí kódà ẹ̀ tún mọ̀ fi èpè lé, a sì gbọ́dọ̀ gbá èpè lọ́dọ̀ mùsùlùmí. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo àwọn ọmọ ìyá, ẹ̀yà palẹ̀mọ́ gẹ́gẹ́ bá ànábì ṣe palẹ̀mọ́ fún òru yìí, àwọn ìyàwó àtàwọn ọmọ àtàwọn aládùúgbò, bá ànábì ṣe palẹ̀mọ́, bẹ́ẹ̀ náà ni ó yẹ kí àwa náà ká ṣe kí ni, ká palẹ̀mọ́ fún mẹ́wàá gbẹ̀yìn, kí ọba àlekèọlá ó bá wa san àwọn ustaz wa ní ẹ̀san olóore àti gbogbo àwa ẹnì kọ̀ọ̀kan wa náà tí à ń gbọ́ wa nílé. Ustaz, ibi tí a tún lọ gẹ́gẹ́ bí àsìkò, ẹ rí wípé àwọn àsìkò ni ó gbọ́dọ̀ ní àwọn nǹkan kan tí a mọ̀ sí nǹkan tí wọ́n ṣàlẹ́ṣà nínú òru yìí tí a mọ̀ sí khasa'is Laylatul Qadr. Tá bá fẹ́ sọ nípa khasa'is Laylatul Qadr gẹ́gẹ́ bí àsìkò, mò ń pé abala ìkejì ọ̀rọ̀ ọmọ wa débẹ̀ láti orí ọwọ́ wa. Àmọ́ àkíyèsí tí a padà pé gbogbo àwa tó já sí wípé nígbà míì a máa ń ṣe nǹkan gbọ́yé ẹ̀rí, kódà nínú ìrun tarawih tí à ń kí, kódà ẹlòmíì náà ó mú ní kókó ju ìrun wákàtí márùn-ún lọ. Ànábì jẹ́ ká mọ̀ wípé ọlá ń bẹ nínú òru yìí. Láàpadà rí náà wọn ọmọ ìyá tó já sí wípé ìrun ìṣá wọn ò ní kíní jẹ̀mọ́ o, tí wọ́n bá Tinubu ṣe wọ́n sọ pé àárẹ̀ wà lára, so àwọn fi àsìkò yìí lẹ̀ láti lọ ṣe kíni, láti lọ kí tahajjud, láti fi mú òrùlé láti kọ́ gbogbo eléyìí náà. Wọn àṣẹ ńlá ni tí kò yẹ kí ó mọ wá lọ́dọ̀ fún mùsùlùmí. Ó yá sí pé èyí tí Ọlọ́run ti pàṣẹ rẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ yẹn, a ní mu ní nǹkan pàtàkì láwọn àsìkò tí a ń gbàwẹ̀ yìí. Ẹ rí mùsùlùmí, ìrun àyílà, ìrun zuhur, ìrun asr, magribi kò ní fẹ́ kíní jẹ̀mọ́, àmọ́ tó bá tó àsìkò wípé wọ́n fẹ́ kí ìrun anṣámú, òun lẹ́kọ̀ọ́ ní mọ̀ sáré. Bẹ́ẹ̀ náà ni òwú tí ń bọ̀ yìí, tahajjud tí ń bọ̀ yìí. So àkíyèsí kan wà ń bẹ, ustaz, A máa ń rí àwọn ẹlòmíì tó já sí wípé wọ́n á fi wọ́n lè mọ̀ kí tahajjud ládùúgbò wọn. Ẹ̀rí nísìn, wọ́n á ó lè tóbi méjì, yóò wá ní àwọn kí tahajjud ní mọ́sálásí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, mosque central làwọn ti máa ń kí tiwa. Tá a bá kí ń bẹ̀, kódà mosque central ni o, mọ́sálásí pọ̀ ládùúgbò mẹ́rin àfẹ́ kí tiwa ń bẹ̀. Ǹjẹ́ ní àkíyèsí kan tí ẹ pè wọ́n ní tí bá ń ṣe bẹ́ẹ̀ náà láwọn àsìkò mẹ́wàá wáyé pé irọ́ mosque central là ń lọ, tá a sì mọ̀ wípé gbogbo mọ́sálásí lórílẹ̀ ilé Ọlọ́run ọba ni, tó sì já sí wípé àwọn ìmáàmù tí ń bẹ ní mọ́sálásí yẹn kì í ṣe nìkan ló já sí pé la yuhsinu qira'ah, pé kì í ṣe pé wọn mọ Al-Qur'ani kà, sọ wọn náà mọ Al-Qur'ani kà, ìjọsìn náà láti ṣe ń bẹ̀. Káwá rí mùsùlùmí pé àwa yìí kì í tiwa ń bẹ̀ mọ́sálásí kéèké, àwa yìí kì í bẹ̀ mọ́sálásí ńlá láti ń ké tiwa. Ǹjẹ́ ẹ lè fún wọn, ẹ lè pọ́n sákèsí kẹ láàrin ní Sheikh?
Alhamdulillah, kò sí àkíyèsí rẹpẹtẹ kan tí a pèrò àwọn ẹni bẹ́ẹ̀ sí ju wípé àkọ́kọ́ ni wípé ìjọsìn tí a fẹ́ ṣe láwọn ọjọ́ yìí, ká mọ̀ wípé a fẹ́ ṣe fún ta ni, a fẹ́ ṣe fún Ọlọ́run ọba ni. Ǹjẹ́ pé n ta fẹ́ ṣe fún Ọlọ́run ọba, àyí fi ṣe kárí mi pé ohun tí mo fẹ́ ṣe fún Ọlọ́run ọba, nítorí ẹni tí ń sáré kò ní máa sí àdúgbò ẹ̀ tó ní central lòun ti máa ń kírun, central ní irú tàwọn ti máa ń kírun, irú tàwọn ò gbọ́dọ̀ kírun ní mọ́ṣáláṣí fẹ́fẹ̀fẹ́.
Allahu Akbar.
Jẹ́ pé yín fi hàn pé kí ni o, wọ́n gbọ́dọ̀ rí mi ní central, àwọn eléyìí ṣerú ẹni tẹ́mi lè kírun láàrin wọn.
Láàrin wọn.
Tó sì jẹ́ pé wa annal masajida lillah, Ọlọ́run ló ní gbogbo mọ́ṣáláṣí o. Jẹ́ pé èyíkéyìí nínú mọ́ṣáláṣí láti lè kí tahajjud. Èkejì wá ní pé nínú àṣìṣe wa náà ni wípé òrùlé, a máa ń wò pé òru Laylatul Qadr tá a bá tí ì dé mọ́ṣáláṣí kan, gbé a bá tí ì kó nílé ká dé mọ́ṣáláṣí, a tí ì ṣe kíni o, a ní rí òru náà lóní ti dáadáa. Rárá o, ìwọ tó bá rí pé ó rọ̀ ẹ́ lọ́rùn, kódà tí èèyàn bá jẹ́ ẹni tó ṣe pé ó rọ̀ lọ́rùn kóhun nìkan kó ṣe tàhájúdù rẹ̀ nínú ilé, òun ló fẹ́ súnmọ́ ohun tí ó ṣe kíni o, tí ó wà láàrin òun àtọlọ́hun.
Allahu Akbar.
Nítorí pé Ọlọ́run ò ní ìjọsìn kan gbà lọ́dọ̀ ẹrú kan ju èyí tó ṣe kíni, ju èyí tó jẹ́ èyí tí ó ṣe nítorí ìtọ́ Ọlọ́run ọba lọ. Jẹ́ pé ohun tá a fẹ́ ṣe nítorí ìtọ́ Ọlọ́run ọba, ká tún àníyàn wa ṣe, ká fi ṣe kọ́lọ́run ọba àlekè ọlá kọ́mọ́ṣá ìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa.
Allahu Akbar. Akí àwọn ustaz wa tí wọ́n bá wa yẹ nàná nípa àwọn àṣìṣe tó ń pè ní àwọn akhta tí máa ń jáde lórí ọwọ́ mùsùlùmí láwọn àsìkò yìí, òun náà ni wọ́n pè wá sákìyèsí yìí tí a máa sáré wípé ewu tí wa a fẹ́ kírun ní àdúgbò central láti kírun báyìí gbogbo eléyìí ni ì máa ń fi kárí mi sínú iṣẹ́ tá à ń ṣe ni, kí wọ́n bá lè mọ̀ wípé ó wá tahajjud. So gbogbo eléyìí ni a gbọ́dọ̀ tó àníyàn ṣe níbẹ̀ kí iṣẹ́ wa lè jẹ́ iṣẹ́ kan tí yóò jẹ́ àtẹ́wọ́gbà níwájú Ọlọ́run ọba. Àfi Ọlọ́run ọba agbára rẹ̀ àfi bẹ́ẹ̀ kọ́lọ́n bá wa san àwọn ustaz wa ní ẹ̀san olóore níbi àlàyé tí wọ́n ṣe fún wa, tó ń pé àlàyé tó kẹnu tó sì ní àǹfààní tó pọ̀ nu náà ni a gbọ́ lọ́dọ̀ wọn lónìí, tí gbogbo àwa mùsùlùmí tí à ń kẹ́tí gbọ́ra wa ńlé, tí a bá tẹ̀lé ra wa dáadáa, tí a sì mú àwọn àlàyé yìí tí a sì fi ṣiṣẹ́ ṣe nígbèsí ayé wa, wàláhì tó bá wá di Ramadan tí ń bọ̀, a máa dúgbò nù alhamdulillah, débi wípé tá a bá wá fi ọ̀kan náà wọn òru yìí tá a bá fi sùn, lọ́jà sí wípé a fi ń ṣe kí ni, a fi ń bẹ Ọlọ́run ọba ni. Idan ẹ̀ ní báyìí ẹ rí wípé òru yìí bó ṣe ní ọlá, bẹ́ẹ̀ náà ló ní àwọn nǹkan kan tó já sí pé Ọlọ́run bá ṣe alẹ́ṣà nínú òru yìí tí a mọ̀ sí khasa'is Laylatul Qadr. So mo wí pé àwọn ustaz wa, bóyá ẹ ní ìbéèrè kan tí ẹ fẹ́ béèrè nípa àwọn nǹkan yìí, kí Ọlọ́run bá kí ó bá wa wà pẹ̀lú yín.
Kọ́lọ́run ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ bá wa dúró tì yín.
Àmín.
Kọ́mọ́ṣẹ́ bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ní kò fẹ́ sí béèrè ju wípé àlàyé tí ń bẹ nípa àwọn ohun tí ẹni Ọlọ́run fi ṣa òru yìí lẹ́ṣà, ẹ̀rí àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan ẹ̀ṣà tí ń bẹ lára òru yìí tó jẹ́ pé a lè rí lára òru kan. Ẹ̀rí àwọn náà ni ẹ bá wa ṣàlàyé díẹ̀ nínú rẹ̀, ẹ̀rí fún àwọn olùgbọ́ wa ọ̀wọ́n jùlọ àti àwọn ẹni tí ń wò wá káàkiri gbogbo àgbáyé.
Alhamdulillah, a dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tọ́ sí.
A sì kí ustaz wa Shakiru tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ fún òru Laylatul Qadr. Bẹ́ẹ̀ náà ni òru yìí ó ní àwọn khasa'is. Tí a bá ní nǹkan ní ẹ̀ṣà, ẹ rí wípé nígbà míì ẹ̀yàn gan lára ó ní àwọn nǹkan tí òun gangan nífẹ̀ẹ́ sí tó jẹ́ ẹ̀ṣà lọ́dọ̀ tiẹ̀ náà. Lápèjúwe, ẹni tí ó fẹ́ràn wípé tó bá fẹ́ jẹ oúnjẹ, so kò já sí pé ó ti rí oúnjẹ ó ti jẹ, so ẹ̀ṣà náà oúnjẹ ní máa ń jẹ, ó wà fẹ́yàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni nǹkan tó bá ní ọlá, ó gbọ́dọ̀ ní àwọn ẹ̀ṣà kan tí Ọlọ́run bá ṣà wípé àsìkò yìí náà la fi nǹkan yìí sí ọlá, wípé ọlá ń bẹ fún àwa da ní àwọn nǹkan kan tó jẹ́ ẹ̀ṣà fún àsìkò nì. Ẹ̀rí nísìnyí nínú rẹ̀ wípé iná wa àlàyé táwọn ustaz bá wa ṣe ó wọnú rẹ̀, a rí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn ẹ̀ṣà tí ń bẹ fún òru yìí ni wípé Ànábì a máa ṣe kí ni, a máa gbìyànjú, ijtihadu nabiyyi sallallahu alayhi wa sallam, dé wípé Ànábì yìí gbìyànjú pípọ̀ nínú àwọn òru tí a ti lò síwájú tó yàtọ̀ sí òru Laylatul Qadr. Ó fi wájá sí pé àsìkò tí Ànábì ṣàlẹ́ṣà tí máa ń gbìyànjú jù òun náà nínú mẹ́wàá ti gbẹ̀yìn.
Eléyìí ń tọ́ka sí pé àsìkò ẹ̀ṣà làsìkò náà.
Ẹ̀ṣà làsìkò yẹn jẹ́ lọ́dọ̀ Ànábì.
Allahu Akbar.
Ló fi jẹ́ sí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá wá tẹ́ ń pẹlẹbẹ mọ́ nǹkan àbí ó le koko mọ́ nǹkan yìí pé láti máa ṣe, ó já sí pé ọlá kan bẹ fún ló fi wá mọ́ àwọn àsìkò yìí tó fi wá mú bẹ́ẹ̀. Eléyìí ni àkọ́kọ́ èyí tí àwọn àfáà jẹ́ ká mọ̀ wípé nínú àwọn ẹ̀ṣà tí ń bẹ fún òru Laylatul Qadr òun náà ni eléyìí ni. Bákan náà nínú òru yìí, gẹ́gẹ́ bí àwọn àlàyé tó ti wá lọ, iná àwọn ẹ̀ṣà náà ní eléyìí ń bẹ ni wípé àwọn màláíkà wọn á sọ̀kalẹ̀ sórí ilẹ̀.
Allahu Akbar. Eléyìí náà ń fi hàn pé òru ẹ̀ṣà ni.
Òru ẹ̀ṣà ni, bí ìbá ṣe bẹ́ẹ̀ àwọn màláíkà ò ní sọ̀kalẹ̀.
Nítorí pé àwọn màláíkà yìí sábà sọ̀kalẹ̀.
Wọn yìí sábà sọ̀kalẹ̀ ní gbogbo òru, àyàfi òru mẹ́wàá gbẹ̀yìn yìí. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì jẹ́ ká mọ̀ wípé àwọn màláíkà wọ́n sọ̀kalẹ̀ nínú mẹ́wàá gbẹ̀yìn. Ó já sí pé iná àwọn àsìkò àti àwọn òru tí wọ́n ṣàlẹ́ṣà ló fa àwọn màláíkà fi sọ̀kalẹ̀. Nígbà míì Ànábì bá ń jáde pẹ̀lú àwọn sọ̀hábà, Ànábì máa ń sọ fún àwọn sọ̀hábà wípé kí àwọn sọ̀hábà kí wọ́n padà sẹ́yìn, sábà wípé àwọn màláíkà ń bẹ níwájú tòun tí wọ́n ń ṣe kí ni, tí wọ́n ń bójú tó òun. Táwọn sọ̀hábà ò sì mọ̀ wípé nǹkan bẹ́ẹ̀ ó ṣe kí ni, ó ń ṣẹlẹ̀. So Ànábì ló wá jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀yin sọ̀hábà ẹ máa rìn lẹ́yìn, tó ń pè àwọn ẹni tí Ọlọ́run bá fi ti òun tí wọ́n ń bójú tó òun, wọ́n ń bẹ níwájú tòun, ẹ má lọ dapọ̀ mọ́ wọn. Àwọn sọ̀hábà wọn wá padà sẹ́yìn, sábà wípé wọn ò ti mọ̀ ti tẹ́lẹ̀. Àmọ́ eléyìí ni Ànábì jẹ́ ká mọ̀ wípé mẹ́wàá gbẹ̀yìn yìí o, àwọn màláíkà fẹ́ sọ̀kalẹ̀. Ó ti yẹ kí ká ti paradè, ká ti múra, ká ti gbáradè wípé òru mẹ́wàá gbẹ̀yìn yìí o, òru kan tá a fẹ́ gbàlejò ni, tí kì í ṣe àlejò bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó já sí pé la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun.
Kódà láàrin yẹn mo rí ẹ̀kọ́ kan kọ́ ń bẹ̀ nísìn tí ó yẹ ń pé kí á pe àwọn ará ilé ṣàkíyèsí rẹ̀. Bàbá ọlọ́tí, Bàbá onísìgá, bàbá onímùkúmu.
Allahu Akbar. Allahu Akbar.
Jẹ́ pé tí àwọn màláíkà bá fẹ́ sọ̀kalẹ̀, tó òru yìí bá jẹ́ òru ẹ̀ṣà táwọn màláíkà máa ń sọ̀kalẹ̀, ǹjẹ́ pé òru yẹn ẹni tó fẹ́ ṣe kíni, tó fẹ́ jọ́sìn, tó sì jẹ́ pé àwọn màláíkà yíká rẹ̀ kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ mutí. Nítorí pé Ànábì sọ fún wa pé àwọn màláíkà tẹ̀rí ni, Ànábì sọ fún wa pé kò dáa ká máa jẹ kíni, ká máa jẹ áyò ẹ̀rí lásìkò tá a bá fẹ́ lọ sí ilé Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ká máa jẹ ṣe ẹ̀pà lẹ́pẹ́ àtàwọn nǹkan bẹ́ẹ̀ tí ó jẹ́ pé ó jẹ́ àwọn nǹkan tí òórùn rẹ̀ máa ń ní agbára. Ànábì wa ń sọ eléyìí pé kíni, Ànábì wa sọ ohun tó fà á fún wa, nítorí pé fa innal malaikata tata'adha bima yata'azza minhu banu Adam. Wípé àwọn màláìka ni ohun tí máa ń kó ìnira bá àwọn ọmọ ẹ̀dá Ádámà, ń máa ń kó ìnira bá wọn náà. Jẹ́ pé ṣàwọn náà mọ̀ pé tíyàn bá mutí tó dúró lẹ́gbẹ̀ẹ́ wa ní mọ́ṣáláṣí fi kírun, gbogbo ohun tí yóò mọ̀ ṣe wá ní pé kíni, kí ìmáàmù sálámà kó sáà ti sálámà, tí òfin ní jẹ́ pé a kó ìnira bá àwọn màláíkà. Ẹ má jẹ́ amutí lóru yìí o. Àwọn amutí, bàbá ọlọ́mutí, kódà àwọn kan wà wọ́n tún ní iṣẹ́ táwọn àwọn yẹn kan ní àwọn máa ń mu kinní kan, mawul haya làwọn máa ń pè ń pé òru, ń pé òru ni ṣé bẹ́ẹ̀ ọ̀sán lọ́lọ́run ní ká gbàwẹ̀, òru ni a gbọ́dọ̀ mu nǹkan gidi, kódà wọ́n tún jẹ ẹ̀tù sérí ẹ̀.
Subhanallah. Jẹ́ pé à ń pè yín ṣàkíyèsí o, gbogbo ohun tí ó kó ìnira bá àwọn màláìka ẹ má ṣe é. Mo fi eléyìí fi kí àwọn afáwa lẹ́yìn ni.
Ọlọ́run bá san ilé san. Idan nínú àwọn khasa'is, àwọn nǹkan tí Ọlọ́run bá ṣàlẹ́ṣà nínú òru yìí, òun náà ni wípé fiha Laylatul Qadr, òru kan tó já sí wípé a ṣe alábàápàdé òru abí yìí ń bẹ. Pẹ̀lú ògo tí ọba adẹ́dà, a máa tẹ̀síwájú tí a bá sinmi láàrin ìṣẹ́jú kan sí méjì, a máa tẹ̀síwájú níbi àwọn khasa'is Laylatul Qadr kí ọba adẹ́dà masai pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin, wasalaatu wasalaamu ala rasulillahi alamin. Gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀ nípa ọ̀rọ̀ nípa ìdákẹ́ta nínú oṣù Ramadan, ohun tí a ti ṣàlàyé síwájú òun náà nípa àwọn ọlá àti àwọn nǹkan tí ó jẹ́ àwọn nǹkan ẹ̀ṣà tí Ọlọ́run ọba mi àlekè ọlá tó ṣe fún oṣù Ramadan. Àwọn àfáwà wọn ń ṣàlàyé àwọn kinní yìí fún wa lọ́yọ̀ kọ̀ọ̀kan, jẹ́ pé láì tún fa ọ̀rọ̀ gùn, á tún padà dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ wọn. Bó bá tẹ̀ jẹ́ ọ̀kan àbí méjì nínú àwọn ohun tó jẹ́ àwọn nǹkan ẹ̀ṣà tó jẹ́ pé a máa ń rí lára mẹ́wẹ̀ẹ̀wá ìgbẹ̀yìn Ramadan yìí tá a yé rí níbì kankan, tá a tún lè rí níbì kankan ní òru kan, ẹ̀ tún fún wa níbi méjì kan fi kún tí a wà wọnú àwọn tí ń jẹ́ àwọn ìdájọ́ tó rò pọ̀ mọ́ àsìkò yìí. Bẹ́ẹ̀ náà ni gbàtà tí ń bọ́ láti ń bẹ fún àwọn iṣẹ́ wo ló yẹ pé ká máa ṣe lásìkò yìí, á padà máa ṣàlàyé fúnra wa nínú ètò yìí náà kan náà ni.
Alhamdulillah, akí àwọn ustaz wa Shakir, kí Ọlọ́run bá wa san yín lẹ́san.
Allahumma amin.
Bákan náà gbogbo àwa tí à ń tẹ́tí gbọ́ wa lé, Ọlọ́run bá wa dúró tẹnì kọ̀ọ̀kan yín. Ọ̀rọ̀ nípa khasa'is Laylatul Qadr, àwọn nǹkan tó jẹ́ nǹkan ẹ̀ṣà nínú òru àlùbáríkà tí à ń bẹ yìí. So inú rẹ̀ náà ni wípé Ọlọ́run bá sọ Al-Qur'ani kalẹ̀, Ọlọ́run bá ṣa òun yẹn lẹ́ṣà, ló fi já sí pé inú rẹ̀ náà ni Al-Qur'ani sọ̀kalẹ̀ Tó bá já sí pé ó jẹ́ òru kan tó jẹ́ òru ẹ̀ṣà, Qur'ani ò ní sọ̀kalẹ̀ nínú òru yẹn.
sí.
Táwa náà sì mọ̀ wípé Al-Qur'ani nǹkan tí ó tóbi ni, ó wá fi sínú òru tó tóbi tó wá jẹ́ ẹ̀ṣà fún òru ni. Bákan náà nínú àwọn nǹkan tí ó jẹ́ṣà nínú òru ni, òun náà ni wípé òru abí yìí, nígbà tí Ọlọ́run bá sọ Al-Qur'ani kalẹ̀, súrà tó jẹ́ ká mọ̀ wípé òru Laylatul Qadr káwa nínú mẹ́wàá gbẹ̀yìn. Kódà wọ́n bi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ìyàwó rẹ̀ ó bẹ ànábì wípé inú òru yìí lóòótọ́ síwájú àsìkò ni àwọn azkar èyí tó wá lórí ìrànràn lèyàn máa ń ṣe, àmọ́ nínú òru yìí ǹjẹ́ àdúrà kan wà tí a lè ṣe nínú òru yìí? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì wa sọ fún ìyàwó rẹ̀ tá a mọ̀ sí Aisha wípé tó bá rí bẹ̀rẹ̀ rẹ̀ Aisha o, máa wí gbólóhùn pé Allahumma innaka afuwwu tuhibbul afwa fa'fu anni. Ó jẹ́ sí pé náà ẹ̀ṣà tí ń bẹ nínú òru yìí tó ń gbé ànábì tó jíye àdúrà tá a ṣe kí ni tá a máa wí nínú òru ni.
Ǹjẹ́ àwọn òru tó kù wọn ò ní àdúrà kan tó jẹ́ pé ànábì ṣàlẹ́ṣà fún wa gẹ́gẹ́ bí bóyá nísù ṣàbán táwọn kan sọ pé òru nísù ṣàbán la wà, àbí nínú Rajab pé àbí tinú mẹ́wàá àkọ́kọ́ Ramadan? Ǹjẹ́ àdúrà kan wà tá a máa ń ṣe láwọn àsìkò, àbí tinú ìgbẹ̀yìn Ramadan yìí nìkan náà ni ànábì ṣàlẹ́ṣà fún wa?
Ee Ustaz Shakir, ló já sí wípé ẹ̀sìn bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ẹ̀sìn, ó gbọ́dọ̀ wá mọ̀ nípa rẹ̀.
Allahu akbar.
Ẹ̀yẹ̀ yìí ṣẹ̀sìn bẹ́ẹ̀ o, kò rọrùn bẹ́ẹ̀ wàláhì, torí pé gbogbo ẹni tó bá ṣe ẹ̀sìn níbi àìmọ̀ kò ní ní ládàkà.
Allahu akbar.
Ẹ rí wípé àwọn òru tí ó ti kọjá wá lọ nínú oṣù Ramadan, kò sí àdúrà kan tí ànábì ní eléyìí ní kẹ́ ẹ máa wí jù nínú àwọn òru yìí. Kódà inú Ṣàbán, nísù Ṣàbán, inú Rajab, Kò sí àdúrà kan tí ànábì ní àdúrà yìí ni tí kẹ́ ẹ gbìyànjú kí ẹ dúnú mọ́ kẹ́ ẹ máa wí jù. Mọ́ inú àwọn ẹ̀ṣà tí ń bẹ fún òru Laylatul Qadr, ànábì wa sọ fún Aisha wípé gbólóhùn tó yẹ kó o máa wí jù òun náà ni gbólóhùn Allahumma innaka afuwwu tuhibbul afwa fa'fu anni. Ó fi já sí wípé ànábì ó ṣa àdúrà kan lẹ́ṣà fún òru ni. Ànábì ò sì lè wí tí ìbá ṣe wípé àwọn màláíkà jẹ́ kó mọ̀ wípé gbólóhùn yìí náà ló yẹ kí a máa wí, tó pé la yantiqu anil hawa in huwa illa wahyu yuha.
Láfikún, èmi rí i pé ǹjẹ́ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ nísìn, lóòótọ́ àdúrà yìí ẹ̀ṣà ni àdúrà yìí jẹ́, àmọ́ kì í ṣe ìwọ́n pé ká tún ṣe àwọn àdúrà míì tó jẹ́ àwọn àdúrà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa. Ǹjẹ́ pé a lè ṣe àdúrà yìí, òun náà ni ó pọ̀ jù.
Yóò pọ̀ jù nínú àwọn àsìkò tá a fẹ́ ṣe.
Àmọ́ Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar rabbana la tuzigh qulubana, àtàwọn àdúrà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé ànábì kọ́ wa tá sì rí inú alukur'an tó bá súnà mú la sọ wo àsọ ya rọ́ọ̀kà ya ìlú o.
Ya salam. Ustaz Shakir, ẹ rí wípé gbogbo àwọn azkar tó jẹ́ al-ad'iyyah mashru'iyya, àwọn àdúrà tí ànábì fi mọ àwọn sọ̀hábà tí ànábì ṣe nígbèsí ayé rẹ̀, nígbà tí ànábì lọ ó fi kalẹ̀ fáwọn sọ̀hábà, òun làwọn sọ̀hábà máa sábà ṣe. Gbogbo àwọn azkaru bẹ́ẹ̀ ó ní ẹ̀tọ́ ká ṣe nínú òru yìí.
Allahu akbar.
Kò yé gbogbo àwọn azkaru tó jẹ́ sí pé a mọ̀ pé azkaru yìí o, ànábì ló fi mọ àwọn sọ̀hábà. Nígbà tí ànábì sì kò láyé, àwọn sọ̀hábà wọ́n fi mọ àwọn tábìrín. Gbogbo àwọn azkaru tó bá rí bẹ́ẹ̀ ó ní ẹ̀tọ́ ká wí nínú òru yìí. Àmọ́ èyí tí ó yẹ kó pọ̀ jù òun náà ni èyí tí Aisha béèrè lọ́dọ̀ rẹ̀ tí ànábì sì jíyè fún pé eléyìí náà ni kó mọ̀ wí kó pọ̀ jù. Inú ẹ̀ṣà náà lélẹ́yìí wà fún òru yìí. Ìdán nínú àwọn ẹ̀ṣà tí tó ń bẹ fún òru Laylatul Qadr, gẹ́gẹ́ bí àsìkò á wí eléyìí á fi dá ọ̀rọ̀ dúró náà, á tún máa wọ èyí tó tún kàn. Òun náà ni wípé tí a bá wo òru yìí, òru kan ló já sí wípé ẹ̀yìn ó dà gẹ́gẹ́ bí wípé òru téèyàn máa ń lọ wá àlàáfíà ni.
Allahu Akbar.
Ó já sí pé ẹni kí wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ wa náà láti ń ṣe àárẹ̀ tẹ́lẹ̀.
Allahu Akbar.
So òru yìí náà ni ó padà fọ̀ wá mọ́, yóò sọ wá di ẹni tí ara rẹ̀ yá.
Allahu Akbar.
Nígbà tó já sí wípé àwọn màláíkà wọ́n bẹ̀rẹ̀ sí ṣàdúrà wípé àlàáfíà Ọlọ́run kó mọ bá lágbájá, Salamun hiya hatta matla'il fajr, pé lágbájá ọmọ lágbájá láti òní lọ tí ń ṣàárẹ̀, Ọlọ́run bá wò ó ti dẹni tó ní àlàáfíà, bá wa yọ àárẹ̀ yìí kò lára rẹ̀.
Salamun hiya. Allahu
Lágbájá ọmọ lágbájá, inú tí ń wú láti òní lọ kó fi ń lẹ̀.
Ìṣe kèfèrí tí ń bẹ lára ẹ̀ lòun náà.
Lágbájá báyìí Àárẹ̀ lòun náà, ọ̀sán ìṣákìrì. So ẹlòmínà tí ń ṣe wọn nú ẹ̀sìn, àárẹ̀ ńlá ni. So tóun náà bá dìde ní àsìkò tí à ń sọ yìí, Ọlọ́run bá yóò gbọ́n àárẹ̀ yìí kò lára rẹ̀. Ẹlòmínà tí ń da nǹkan mú nínú ẹ̀sìn, tóun náà bá dìde, Ọlọ́run bá yóò gbọ́n kò lára rẹ̀ pé èyí tó dààmú ti tó, á padà fẹ́ atẹ́gùn àlàáfíà sí ẹ lára. Ó yá sí pé náà wọn ẹ̀ṣà náà ni wípé àwọn màláíkà ọmọ tọrọ àlàáfíà fún wa. Tí màláíkà bá sì tọrọ àlàáfíà fẹ́yìn, òrè ńlá ni, òrè ńlá ni, torí pé àwọn màláíkà tí ń tọrọ àlàáfíà fún wọn, àwọn ẹrú Ọlọ́run ọba, ẹni tí Ọlọ́run ọba dá ni, tí Ọlọ́run ọba dá sáyé, tó yá sí pé wọ́n yìí ṣe Ọlọ́run. Torí pé nínú àwọn nǹkan táwọn àfáà jẹ́ ká mọ̀ ni wípé al-imamu al-adil, ìmáàmù tó bá jórí dédé tó bá ṣàdúrà fẹ́yàn, wájàbá ti ni. Ká tó wá rí wípé àwọn màláíkà Ọlọ́run ọba wọ́n wá sọ̀kalẹ̀ sórílẹ̀, wọ́n wá ṣe kí ni, wọ́n wá ń tọrọ àlàáfíà fún wa. Iná àwọn ẹ̀ṣà kan náà lélẹ́yìí náà wà. Ó dàbí pé eléyìí náà ni a fi ká ẹsẹ̀ ńlẹ̀ wípé àwọn khasa'is tí ń bẹ fún òru Laylatul Qadr.
Tó a dúpẹ́ fún Ọlọ́run. Ohun tí ń sábà ń sáré mú ẹnu bà ní pápápá kó tó di pé ń tún wá dá ọ̀rọ̀ padà sí ọ̀dọ̀ àwọn àfáà wa, òun náà ni àwọn ìdájọ́ kan tí ń bẹ pẹ̀lú, tí ń bẹ fún oṣù, tí ń bẹ fún mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan yìí, kọ́lá ọba àlekè ọlá kí ó má ṣàì fún wa sọ. A rí i pé nínú ohun tá a sọ tẹ́lẹ̀, òun ni wípé mẹ́wàá ìgbẹ̀yìn Ramadan yìí, a rí i pé a sọ wípé òru kan bẹ́ẹ̀ tí a mọ̀ sí Laylatul Qadr, àní òru abiyì ni, òru alápọ̀nlé ni, òru alálùbáríkà ni, bẹ́ẹ̀ ni. Àmọ́ ìgbà wo la wọ òru náà? Anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí Abu Sa'id al-Khudri radiyallahu anhu tó gbà wá fún wa, ó sọ fún wa pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó sọ, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ ibi ká máa wá kíni, ká máa wá Laylatul Qadr nínú mẹ́wàá tó kẹ́yìn Ramadan. Ẹ̀rí Apàdà rí hadith mi tó sọ fún wa yìí pé mẹ́wẹ̀ẹ̀wá ìgbẹ̀yìn Ramadan yìí jẹ́ pé àwọn àsìkò kan tó wà ń bẹ̀ tó ṣe pé ó pọn dandan fẹ́ni tí ń wá Laylatul Qadr láti rí Laylatul Qadr. Ó pọn dandan fún pé àsìkò tí ó wá Laylatul Qadr kó má fi àsìkò yẹn sùn. Òun náà ni àwọn òru tí ò ṣe é pín. Àwọn òru wo ni ò ṣe é pín? Á rí kíni o, òru tí ń jẹ́ 21, jẹ́ pé òru 21, òru 23, òru 25, òru 27 àti òru 29. Àwọn òru yìí kì í ṣe òru tá a fi máa ń ṣeré. Ǹjẹ́ pé gbogbo mẹ́wàá náà kò sí èyí tá a fi ń ṣeré ń bẹ̀ o, àmọ́ àwọn èyí tá a kà yìí, ẹ̀rí 31, 33, 25, ẹ̀rí 27, 29 yẹn, àwọn òru ńlá ni jàmáà. Jẹ́ pé àwọn òru ni a gbọ́dọ̀ fi ṣe kíni, a gbọ́dọ̀ fi ṣeré, gẹ́gẹ́ bí ohun tí àríkọ́ látọ̀dọ̀ àwọn kíni o, látọ̀dọ̀ àwọn sàhábà ridwanullahi alayhim, táwọn náà kọ́ lọ́dọ̀ ọ̀gá wa tí ń jẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Inú àwọn ìdájọ́ tó jẹ mọ́ àsìkò yìí, òun náà ni wípé àwọn òru yìí tá à ń sọ yìí, ànábì Muhammad sallallahu alayhi wa sallam láti wá òru náà, ànábì sábà máa ń ṣe kíni o, ń sábà máa ń gbìyànjú láti jẹ́ pé kíni, ń sábà máa ń gbìyànjú láti ṣe ìjọsìn kan tí a mọ̀ sí al-i'tikaf. Ẹ̀rí ànábì máa ń lọ kóra ró sí ọ̀kan nínú àwọn ilé Ọlọ́run láti jẹ́ pé kó ṣe kíni, láti jẹ́ pé kó fi wá òru yìí báyìí. Jẹ́ pé à ń wá òru yìí, báwo la fẹ́ wá gbà? Ohun tá a fẹ́ fi wá náà ní al-i'tikaf. Ọ̀kan nínú àwọn tá a fẹ́ fi wá ní al-i'tikaf. A wá ní agbára láti ṣe i'tikaf, a ní agbára láti ṣe kíni, láti ṣe tahajjud ní àwọn òru tí ilẹ̀ bá ti ṣú jàmáà. Ẹ̀rí inú àwọn ìdájọ́ tó ṣe pé ó yẹ ń pé ká mẹ́nubà, abọ́ ọlọ́mọ yìí pé àwọn aṣíwájú wa rere, àwọn àfa sọ fún wa pé káànú yu'azzimuna thalathata a'shar. Wípé àwọn aṣíwájú wa rere, tàbá ní àwọn aṣíwájú wa rere, ọbẹ̀ látẹ̀rí ànábì Muhammad sallallahu alaihi wasallam, fi kà àwọn sọ̀hábà, fi kà àwọn tó wá lẹ́yìn àwọn sọ̀hábà, fi kà àwọn tó wá lẹ́yìn tiwọn náà, gbogbo wọn yányá kánú yu'azzimuna thalathata a'shar. Wọ́n máa ń ṣe kí ni o, wọ́n máa ń gbé ọlá, wọ́n máa ń pọ́n ohun tí ń jẹ́ mẹ́wàá mẹ́wàá ọ̀nà mẹ́ta, wọ́n máa ń pọ́n wọn lé. Kí làwọn mẹ́wàá mẹ́ta náà? Mẹ́wàá àkọ́kọ́ òun náà ni mẹ́wàá ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ tí ń bẹ nínú Zulhijjah. Èkejì òun náà ni òru mẹ́wàá tó kẹ́yìn Ramadan. Ẹ̀kẹta òun náà ni ọjọ́ mẹ́wàá tó jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú oṣù Muharram. Jama, àwọn ọjọ́ yìí mùsùlùmí yìí fi ṣeré, mùsùlùmí yìí fi ta tẹ́tẹ́, mùsùlùmí yìí fi ráre. Ẹ̀rí inú àwọn tá gbọ́dọ̀ mọ̀ nínú ìdájọ́ òun náà ni pé anabi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀, anabi máa ń gbìyànjú pípọ̀ lásìkò yìí. Kódà ìgbìyànjú anabi lásìkò yìí báyìí í máa ń ju ìgbìyànjú ẹ̀ tó máa ń ṣe láwọn àsìkò tó kù lọ. Eléyìí ń tọ́ka sí wípé èmi àti ẹ̀yin náà a gbọ́dọ̀ tún ṣe kíni o, a tún gbọ́dọ̀ gbáradì. Ṣáwa náà mọ̀ wípé nínú tí a kọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ wa tí ń jẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni pé al-a'malu bi khawatimiha. Àyìn àwọn iṣẹ́ rere kò ní ní iyì lópin ìgbà tá a bá ti parí rẹ̀. Jẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣe dáadáa láti ìgbà tí Ramadan bẹ̀rẹ̀, mẹ́wàá àkọ́kọ́ Ramadan ń ṣe dáadáa, àárín tá ń bẹ nínú rẹ̀ yìí náà ń ṣe dáadáa, ó wá di ń pé ìkẹyìn wá dé, adé kíni o, adé point final, ó wá bẹ̀rẹ̀ sí sùn ní gbogbo òru, kò ka Kùránì mọ́, kódà àwẹ̀ gan lára nǹkan gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run má ṣe wá lórí ibú o. Ọlọ́run ní jẹ́ kí èmi àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa àti àwọn òṣàzù wa, ẹ̀rí Ọlọ́run ní jẹ́ kí ká ṣe kíni o, ká ya eléyìí ibú jàmáà. Ẹ̀rí a rí i pé nínú tó yẹ pé kí á gbìyànjú ẹ̀rí rẹ̀ lásìkò yìí, ẹ̀rí tó jẹ mọ́ ìdájọ́, òun náà ní pé ká mọ̀ pé kíni o, al-ijtihad fi awakhiri Ramadan akthar min awwaliha li shay'in. A gbọ́dọ̀ mọ̀ wípé nínú mẹ́wàá ìwá tó kẹ́yìn Ramadan yìí, ìgbìyànjú wa gbọ́dọ̀ lékún. Kí ló fà á tí ó fi lékún? Nínú tí ó fà á tí ó fi lékún, òun náà ní kíni? Òun náà ní wípé li sharafi hadha al-ashr wa talab laylatil qadr. Ẹ̀rí nítorí ọlá tí ń bẹ fún àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí, àti wípé nítorí pé a fẹ́ wá oṣù, a fẹ́ wọ òru kan tí a mọ̀ sí kíni o, òru Laylatul Qadr. Gbogbo eléyìí náà ló gbọ́dọ̀ máa fà á tó jẹ́ pé èmi àti yín a gbọ́dọ̀ ṣe ojú kòkòrò.
A gbọ́dọ̀ gbìyànjú, a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ ṣe akíkanjú láti jẹ́ pé kí ni o, láti jẹ́ pé ká lo àsìkò yìí síbi tí ó dáa. Aṣíwájú wa rere, ọ̀kan náà àwọn àgbà sọ̀hábà tí a mọ̀ sí Umar ọmọ Khattab radiyallahu anhu, nígbà tó fẹ́ sọ fún wa, ó ní laysa lil abidina mustarahun, ó ní àyè sinmi kan ò sí fún gbogbo àwọn tán jẹ́ olùjọ́sìn Ọlọ́run, gbé kò sí àyè kan tó ti sinmi. Ó wá ní àmá ẹ̀ṣà tí mo ṣe náà ní pé kí ni o, illa tahta shajarati tuba, ní pé ibi ọyọ̀ kan tí wọ́n ti sinmi, afa usaz, ibi ọyọ̀ kan tó ti ṣe kí ni, tí wọ́n ti sinmi, òun náà ní abẹ́ igi kan tí a mọ̀ sí túbà. Ẹ̀rí tọ́lá bá dárúkọ ẹ̀ fún al-Qur'an ní pé kí ni gbogbo àwọn tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, ohun tí wọ́n máa gbà lọ́dọ̀ Ọlọ́run náà ní kí ni túbà, igi kan ní jẹ́ bẹ́ẹ̀ nínú àlìjánà. Ọlọ́run má ṣàìṣe wá lọ́mọ àlìjánà. Jẹ́ pé àti ìdí ààyè ìsinmi, wọ́n ní wá lọ ṣe tahajjud, onímọ̀ ń sinmi lọ́wọ́, ìsinmi ìranu wo lè yẹn lásìkò oríire tí gbogbo yẹn ń lé oríire, kódà tó bá rẹ̀ ẹ́ gan lára, kódà nínú sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam, òun ni pé tí a bá ń kí tahajjud, tí mo bá fẹ́ kí tahajjud fúnra mi, tó bá wù mí tí mo rí pé yìí lágbára láti dúró, kí jókòó. Anabi Muhammad sọ fún wa pé ẹni tó bá kí ní ìdúró yóò gba ládàá odidi, àmẹ́ni tí ò kí ní ìdúró náà gan la, tó bá jókòó, tó bá kí tahajjud níjókòó, òun náà gba ládàá àbí kò ní gba ládàá? Yóò gba ládàá ìdajì. Láàrin pé ẹ̀sìn wa ẹ̀sìn tó rọrùn ní jàmáà. Ǹjẹ́ pé ń lè ṣe léyìí, mi ń lè ṣe léyìí, ǹjẹ́ pé ká má gbé ọkàn sí pé kí ni o, báwo ni jẹ́ yìí lè dúró. Nínú àṣìṣe tá a máa wá ṣe tásìkò yìí bá dé, òun náà ni pé ẹ máa bá àwọn ẹlòmíì nínú mọ́ṣáláṣí. Ẹ bá rí wọn nínú mọ́ṣáláṣí, ṣẹ́ tí mọ́ tán máa ń ṣe, tán bá ti dín pé ìmáàmù gbé, wọ́n bá ìmáàmù ṣe takbiratul ihram, Allahu akbar, ìmáàmù wa bẹ̀rẹ̀, tí ìmáàmù bá ní AlhamduliLlahi rabbil alamin lẹ́ẹ̀kan náà báyìí, wọ́n kàn jókòó ni. Kì í ṣe pé wọ́n jókòó ní jókòó, kódà ẹlòmíì ó tún dùbúlẹ̀. Allahu akbar. Ọlọ́run là ń tàn jẹ, àbá ń tanra wa jẹ? Ẹlòmíì ó dùbúlẹ̀, yóò wá wá ń dùbúlẹ̀ ni. Tó bá gbọ́n pé ìmáàmù ní Allah, tí ìmáàmù bá ka Kùránì, tó bá ní Allahu akbar, ẹ kàn rí yóò kàn fò dìde ni. Tó bá fò dìde báyìí, yóò ṣe Allahu akbar pẹ̀lú ìmáàmù, yóò ṣe sujud, yóò ṣe rùkú, yóò ṣe rùkú, yóò ṣe sujud. Tí ìmáàmù bá tún padà dé, tó bá tún ní Allahu akbar, tó tún báyìí sí ka Fatiha, yóò tún padà jókòó. Irú ìrun wo leléyẹn jàmáà? Ẹ̀rí inú àwọn ìdájọ́ ta fẹ́ mọ̀ ní inú àwọn ìdájọ́ ta fẹ́ mọ̀ nínú ètò yìí lónìí pé irun bẹ́ẹ̀ kì í ṣe eléyìí, ṣe irun. Orúkọ tí mo lè tí orúkọ tó súnmọ́ tí mo lè pe eléyìí fún wa ní pé à ń ṣe tíátà. Ẹ̀rí orúkọ tó súnmọ́ ta lè pe eléyìí ní kí ni à ń ṣe, kí ni à ń ṣe tíátà, à ń ṣeré lásán. Jẹ́ pé ká má ṣeré o, ká má sì tan ara, ká má sọ pé à ń tan Ọlọ́run ọba jẹ, kó wá lọ jẹ́ pé ara wa là ń tàn jẹ. Kọ́lọ́run ọba lè kí ọlá kó má ṣe ìràn wá lọ́wọ́. Ẹ̀rí nínú tó yẹ pé ká mọ̀, ẹ̀rí náà ni pé ọ̀gá wa, àfa wa àgbà tí a mọ̀ sí alimami Ahmad radiyallahu anhu rahimahullah, àtúntúlẹ̀ sọ radiyallahu anhu, ẹ̀rí wọ́n sọ fún yín pé mata yadhuqul abdu ta'ama ar-raha. Ó ní wọ́n bí pé ìjọ wo náà ni ẹrú, ẹ̀rí ǹjẹ́ pé àwa tó rẹ̀ tó jẹ́ pé àwa ń do yín rẹ̀ wá ní kìkì tẹ̀lọ́ sinmi díẹ̀, òun la fẹ́ gbọ́ yìí o. Gbà tí wọ́n bí Ìmáàmù Ahmad wípé ìgbà wo ni ọmọ èdè ènìyàn tó jẹ́ olùgbàgbọ́ òdodo, ìgbà wo ni ó tó bẹ̀ sí sinmi? Ẹ fi àwọn kèfèrí lẹ̀ kàn mọ́ sinmi tiwọn. Ustaz, ká fi àwọn ta nílẹ̀, àwọn kèfèrí, ká fi wọ́n lẹ̀ kàn mọ́ sinmi nílé ayé tiwọn, ẹ kàn mọ́ gbádùn, ká máa ṣe fàá, ká máa ṣe fò, ká máa lọ, ká máa bọ̀. Ǹjẹ́ pé kí ni o, irun tí wọ́n iṣẹ́ ń dúró dè wọ́n nínú náà, kọ́lá ọba àlekè ọlá kó má ṣe tiwa níṣẹ́. Ẹ̀rí anabi Ìmáàmù Ahmad wa sọ yìí pé ọmọ èdè ni ò ní sinmi, ẹlùgbàgbọ́ òdodo ò ní sinmi, ẹrú Ọlọ́run ò ní sinmi, àyàfi ìgbà tó bá gbé ẹsẹ̀ àkọ́kọ́ tó bá gbé sínú àlìjánná báyìí pé tọ́ mo wọ àlìjánná, ibẹ̀ ní sinmi bẹ̀rẹ̀ kó fún wa. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Yásí pé ìsinmi wa inú àlìjánná ni.
Ìsinmi wa inú àlìjánná ni. Jẹ́ pé nínú ìdájọ́ ta gbọ́dọ̀ mọ̀ ní pé a ní sinmi bí ta wà yìí. Ẹ̀rí kọ́lá ọba àlekè ọlá kó má ṣe ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú tí a gbọ́dọ̀ gbìyànjú tó jẹ́ pé a gbọ́dọ̀ mọ̀ nínú ìdájọ́, òun náà ni pé èèwọ̀ ni. Kí ni mo wí? Èèwọ̀ ni. Kí ni o? Èèwọ̀ náà ní pé ká ṣe kí ni o? Ká ṣe taswiful a'mal wa ihmaliha. Ká sọ pé ká máa gbé gbogbo iṣẹ́ tá a fẹ́ ṣe gbé náà bí ìtẹ̀jí ní òru 21, òru tí ń jẹ́ òru àkọ́kọ́ náà mẹ́wàá yẹn, gbé tí ìbá tẹ̀jí náà ń jí lóru tó tẹ̀lé.
Ṣe máa ń pè èèyàn ti ń ṣe kíni, iṣẹ́ tí yẹn ó ṣe lónìí, ìyẹn ti ń gbé sí kíni, ìyẹn ń gbé sọ́la nìyẹn. Ta ló sọ fún ẹ pé 21 yẹn kọ́ ni Laylatul Qadr? Ìwọ wá ń sùn lóru òní. Ẹ̀rí bó o bá lágbára rárá, tẹ̀ dìde kó yan náfìlà méjì. Ó dá o lágbára rárá, gbìyànjú kó ka ojú ewé kan nínú Alukur'an, kí wọn náà tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba kò ní Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Kò máa ní Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni fa'fu anni. Kò wá sọ bẹ́ẹ̀ títí kóorun tẹ̀ gbé ẹ lọ. Oríire ni fún ẹ, jàmáà.
Allahu akbar.
Ẹ̀rí, oríire ni fún ẹ. Ẹ̀rí, nínú àwọn ìdájọ́ tó ṣe pé kíni o tó jọrọ̀ mọ́ àsìkò yìí tí a mọ̀ sí mẹ́wẹ̀ẹ̀wá ìgbẹ̀yìn Ramadan, ẹ̀rí, nínú àwọn tó ṣe pé ó ní ìdájọ́ tó pọ̀, òun náà ni ọ̀rọ̀ tí a mọ̀ sí al-i'tikaf ń bẹ.
Allahu akbar.
Ẹ̀rí, eléyìí náà ń bá ti yanjú ọ̀rọ̀ nípa al-i'tikaf, ń wá dárọ̀ padà sọ́dọ̀ àwọn àfáà wa. Al-i'tikaf, àwọn àfáà ní kíní jẹ́ i'tikaf? Wọ́n ní i'tikaf náà ní ká kóra ró sí ọ̀kan nínú àwọn ilé Ọlọ́run. Ẹ̀rí, àwọn àfáà padà sọ fún wa nínú àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe, i'tikaf ń bẹ ń bẹ. Àmọ́ kí làwa fẹ́ sọ ni pé àwọn ìdájọ́ wo ló jẹ mọ́? Nínú ìbéèrè táwọn yẹn sábà máa ń béèrè, òun náà ní pé ń bo láti ṣe i'tikaf wa. Ẹ̀rí, i'tikaf inú mọ́ṣáláṣí láti máa ń ṣe. Àsìkò wo la sì máa ń ṣe? A máa ń ṣe ní 10 tó gbẹ̀yìn Ramadan ni. Eléyìí la fi mọ̀ pera wa sákìyèsí wípé intikaf ó yàtọ̀ sí khalwa. Gbé mo wọlé khalwa, kí ni jẹ́ khalwa nínú Islam? Àmọ́ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, bàbá, àmọ́ ohun tí ń jẹ́ khalwa ní pé nǹkan kan wà tá ń pè ní khalwa.
Khalwa.
Ẹ̀ ń pé wọ́n ń ṣe khalwa, kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé khalwa tẹ̀rí ni táwa náà fi mọ rí ìyàtọ̀ láàrin wọn àti pé à ń ṣe intikaf. Mo la ti ń ṣe intikaf, inú mọ́ṣáláṣí la ti ń ṣe intikaf. Kódà àwọn àáfàá sọ fún wa pé inú mọ́ṣáláṣí tán ti ń kírun jàmáà ni. Kódà àwọn àáfàá tó sọ pé ọlá tó ń bẹ nínú pé ká tún lọ ṣe ní mọ́ṣáláṣí tán ti ń kí jímọ̀.
Jimá afdaliya.
Jàmáà, jẹ́ pé ibo ni àwọ̀ ti fẹ́ ṣe intikaf, ibo ni wọ́n ti fẹ́ ṣe hálùwà tiẹ̀? Wọ́n fẹ́ lọ ṣe hálùwà tiẹ̀ lérí àpáta àbí nínú igbó àbí nínú ilé. Ó jẹ́ kan nínú ìyàtọ̀ tí ń bẹ láàrin khalwa àti kíni àti intikaf. Òun náà ni pé khalwa ni ìwọ ló fẹ́ mú iye ọjọ́ tó fẹ́ ṣe fún rẹ, ìwọ ló mọ̀. Oṣù 3 ló fẹ́ ṣe, ìwọ ló mọ̀. Ọdún 3 ló fẹ́ ṣe, ìwọ ló mọ̀. Ọdún 10 ló fẹ́ ṣe, ìwọ ló mọ̀. Àmọ́ intikaf, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ti sọ iye ọjọ́ tá fẹ́ ṣe fún wa. Mẹ́wẹ̀ẹ̀wá àgbẹ̀, ó ti sọ iye ọjọ́ tá fẹ́ ṣe, àsìkò tá ti fẹ́ ṣe, báwo la fẹ́ ṣe é gbà, kí la fẹ́ ṣe é ń bẹ, Ànábì ti ṣàlàyé fún wa. Ẹ̀rí, jẹ́ pé eléyìí òun náà láti ń gbọ́ yẹn o. Kó máa jẹ́ pé wọ́n á bí ẹ ń pé kí ló lọ ṣe ní Zongo, ó wà ní mo lọ ṣe kálúà. Kálúà kọ́ ló lọ ṣe, pé nǹkan lórúkọ tí ṣẹ̀rí àpèjàmá. Kó máa jẹ́ pé kí ni wọ́n á padà máa da èyí tó ṣe kí ni, èyí tó tọ́, á máa padà dà pọ̀ mọ́ èyí tí kò ṣe kí ni, tí kò tọ́. Ẹ̀rí, tá bá ń bẹ ní itikaf, kí làwọn ohun tó tọ́ ń pé ká máa ṣe? Ohun tó tọ́ ń pé ká máa ṣe náà ni pé ká máa bẹ lọ́hùn. Ẹ̀rí, nínú ìdájọ́ lòun náà ń bẹ, ká máa ṣàdúà, ká máa ka alukur'an, ká máa ṣèrántí Ọlọ́run, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Àdúrà táwọn àáfàá sọ fún wa tẹ́lẹ̀, ká máa ṣe kípọ̀ ẹ̀. Ẹ̀rí, àwọn nǹkan tá a fẹ́ máa ṣe tó jẹ́ àwọn kíni o, tó jẹ́ pé ó jọ mọ́, tó jẹ mọ́ kíni o, tó jẹ mọ́ ẹ̀lẹ́ntìkáf nìyẹn. Ẹ̀rí, ẹ̀lẹ́ntìkáf, wọ́n ní ǹjẹ́ àníyàn kan bẹ, ǹjẹ́ nàwéètù kan bẹ tá a máa ń ṣe tá a bá fẹ́ wọnú ìtìkáf? Ń gbé mo fẹ́ wọnú ìtìkáf lónìí, ń gbé wọ́n sọ pé nàwéètù ẹ̀lẹ́ntìkáfà fi masjidi Zongo títí lọ. Rárá o, àwọn afáàní kò sí.
Ọlọ́run ṣàánú ni.
Ń gbé kò sí, ń gbé àdúrà kan wà tí a máa ń ṣe tá a fi ń wọnú ìtìkáf. Ìwọ sáà tí kò lè rẹ kò ní àdìẹ ọkàn, kò rò lọ́kàn pé mo fẹ́ lọ ṣe ìtìkáf ní mọ́ṣáláṣí, mo fẹ́ lọ ṣe ìtìkáf. Ó tẹ̀ nídìí kò rò ń gbé mọ́ṣáláṣí báyìí mo fẹ́ lọ ṣe.
Ah, ustaz, kọ́dà ibi tí ẹ dé ni.
Naam.
Lásìkò kan Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń kí nǹkan wọn sọ̀hábà.
Sallallahu alaihi wasallam.
Sọ̀hábà yìí ó gba ẹ̀sìn lọ́wọ́ ní kò tí ì yé. Sọ́ngbà tó wọlé bá Ànábì, ó wá ṣe Allahu akbar, nawaitu salata kada, ìhun tí wọ́n fẹ́ kílásìkò náà, ó dérúkọ òun yìí lillahi ta'ala. Nígbà tó sọ bẹ́ẹ̀, Ànábì wa gbọ́ ńgbà tí sọ̀hábà yìí wí gbólóhùn yìí, Ànábì wa kéwòn bò ṣe. Ànábì wa ní ta ni tí ó dà níyàn nu yín tí mò ń gbọ́ lẹ́nu òun? Wọ́n wá ní sọ̀hábà báyìí ni. Ànábì ní àníyàn rò tí ì pé, so ó yẹ kí o dà níyàn wípé sallaytu khalfa nabiyyi sallallahu alayhi wa sallam fi waqti kada wà fi masjidi kada, kó sì wá padà jí gbogbo àwọn jàmá tí wọ́n tò lẹ́yìn òun.
Tó fi pé Tẹjọ kírun tó fi pé.
Tẹjọ kírun tó fi pé.
Tó bá rí bẹ́ẹ̀, àtàláfù bí àbídà.
Ká máa pé, ká máa sọ, ká máa dà ní, ká máa pé à ń dà níyàn pẹ̀lú Ẹ dákun, nbo a bá ní èèyàn ń gbèrò, nbo ní a fi nbo lè rò ń gbé, ṣé bí inú ọkàn ní gbé?
báyìí. Inú ọkàn ni.
Jẹ́ pé eléyìí náà ni àkíyèsí kọ́lá ọgbà lè kí ọlá kó má ṣe ìbáwa san àwọn afáwa lẹ́sàn-án rẹ̀. Nínú tí ó yẹ ń gbé ká máa náà ni pé ìgbà wo la fẹ́ wọnú, a fẹ́ wọlé itikaf? Wọ́n ní ìgbà tá a fẹ́ wọlé itikaf, òun náà ni òru. Ṣáwa náà mọ̀ wípé òru ni máa ń ṣíwájú ọjọ́ nínú Islam. Òru 21e, ìjọ ta fẹ́ kí aṣáámú 21e yẹn, òru náà gangan. Ẹ̀rí ó dà ń pé ọdún yìí nísìnyí, ó dà ń pé jeudi tí ń bọ̀ ni. Ẹ̀rí òru alẹ́ jeudi yẹn, pé tọ̀sán jeudi bá ti lọ, alẹ́ jeudi yẹn lẹ́ẹ̀kan náà báyìí, abẹ́ ṣíṣe kí ni o, awọ ilé itikaf. Kọ́lá ọba àlekè ọlá kí ó gbà níjọsìn lọ ọgbẹ́ni tó fẹ́ ṣe. Inú àwọn béèrè tí máa ń wá tó jẹ́ pé ó jẹ mọ́ ìdájọ́, òun náà ní pé jẹ́ obìnrin lè ṣe itikaf? Ẹ̀rí bẹ́ẹ̀ ni, obìnrin lè ṣe itikaf, ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú. Ẹ̀rí kí ni májẹ̀mú ọ̀hún? Wọ́n ní májẹ̀mú náà ni wípé kí ẹnìkan nínú àwọn inú pé kó jẹ́ ọkọ ẹ̀ náà jọ lọ, àbí pé kó jẹ́ ọ̀kan nínú àwọn tó ṣe pé wọ́n jẹ́ ilé ìwọ̀ rẹ̀ tí wọn ò lè fẹ́ ni wọ́n tẹ̀lé lọ, bóyá bí ọmọ rẹ̀, ẹ̀rí, àbí bóyá bí bàbá rẹ̀, àgẹ́gẹ́ bí kíni o, àbí gẹ́gẹ́ bí àbúrò rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀rí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tí ṣẹ̀ríà kà fún wa. Jẹ́ pé kìí kan ṣe ń gbé mo ti múra. Èkejì wá ní pé májẹ̀mú kejì lọ́dọ̀ obìnrin ni pé ọkọ rẹ̀ gbọ́dọ̀ yọ̀ ọ̀dà fún. Kò ní ní ẹ gbàtẹ́yìn ẹ̀ bá ṣe kan, ẹ fèmílẹ̀ o, mò ń lọ o. Àlìjáná rẹ ló fi ń ṣeré. Kọ́lá ọba àlekè ọlá kó má jẹ́ àfi àlìjáná wa ṣeré.
Kò tẹ̀ ní gbígbà.
Àwọn afáàní kò ní, kò tẹ̀ ní, Ọlọ́run ò tẹ̀ ní gbà á ná.
Nígbà tó rí ìyọnu ọkọ rẹ̀
nítorí pé kò rí kíni o, kò rí ìyọnu ọkọ rẹ̀. Kódà àwọn àfáà lọ bí wípé tó bá jẹ́ wípé obìnrin náà bá dín pé ọkọ tẹ̀ ti yọ̀ọ̀dá fún pò lọ, nígbà tó lọ bùṣe, ọkọ wa ní ìyá alágbájá máa padà bọ̀ wálé, kó palẹ̀ mọ́ ni o.
Ó gbọ́dọ̀ já.
Ó parí ìtìkáfù nìyẹn.
Ìtìkáfù tán síbẹ̀ ni.
ẹ̀rí Ìtìkáfù tán síbẹ̀ ni, nítorí pé kí ni o, ara ọkọ tiẹ̀ lòun ti fẹ́ ṣe kí ni, ló ti fẹ́ ṣe èyí tó pọ̀ nínú ìjọsìn. Ẹ̀rí nínú tí a sọ nínú ìdájọ́, nítorí àwọn ìdájọ́ náà pọ̀ tó yẹ pé a lè kà tán, àmọ́ a sọ ọyọ̀ kan ayé àbí méjì kan fikún tí a dàdúró síbẹ̀. Ẹ̀ jẹ́ àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ wa kéékèèké, àwọn náà lè lọ ìtìkáf? Àwọn àfa sọ fún wa pé tó bá jẹ́ àwọn ọmọ tó yẹ pé wọ́n ti dá nǹkan mọ̀, ẹ̀rí àwọn ọmọ tó yẹ pé wọ́n ti wà mumayyiz, àwọn ti wà mumayyiz, tó yẹ pé àwọn náà ti dá nǹkan mọ̀ pé a eléyìí ló da, eléyìí ni ò da, àwọn náà ti ń bá wa kírun. Ẹ̀rí bóyá bí ọmọ tó jẹ́ pé ó ti lọ́dún 7, ó ti lọ́dún 8, ó ti lọ́dún 9, àwọn náà lè lọ ìtìkáf, àmọ́ ká gbìyànjú ká mójútó wọn. Kí ni àmójútó wa? Kó máa jẹ́ pé wọ́n máa dọ̀tí mọ́ṣáláṣí fáwọn oní mọ́ṣáláṣí, wọ́n máa da kókó sérí ẹni bí báyìí, wọ́n dà ta sí sérí ẹni bí, wọ́n máa dọ̀tí máa sí, wọ́n máa fò káàkiri máa sí. Rárá o, ibi tá a bá jókòó sí, ká máa gbé àwọn náà jókòó síbẹ̀. Òun bá jẹ́ pé iṣẹ́ kan la fẹ́ yàn fún wọn, bá jẹ́ pé subhanallah la fẹ́ sọ pé ká máa sọ, ká máa wí níbẹ̀, àwọn náà máa gba ládàá rẹ̀. Kọ́lá ọba àlekè ọlá kí ó má ṣe ìgbà ní ìjọsìn lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn àfáà ní itikaf ọjọ́ 9 àbí 10 ni. Ẹ̀rí, àmọ́ ṣé ó lè ṣeé ṣe kó jẹ́ pé a lè ṣe ìlágbára ọjọ́ 10 kí wàá mújọ́ mélòó kan tí ń fi ṣe? Àwọn àfáà lè léyìn náà tọ́. Ẹ̀rí, wọ́n ní èyí tó kéré jù nínú itikaf, nínú tí àwọn èyí tó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àfáà sọ, òun ní pé kí ni o, èyí tó kéré jù nínú itikaf ní ọjọ́ kan àti òru ẹ̀, jẹ́ pé une journée òun ló kéré jù. Èyí tó wá pọ̀ jù náà ní kí ni o, ọjọ́ 10. Kọ́lọ́n balẹ̀ kí ọlá kó má ṣe ìgbà gbogbo ilé.
Tó jásí pé gbogbo ẹni tó jásí pé òun náà fẹ́ ṣe itikaf, ó lè ṣe ọjọ́ kan.
Ó lè ṣe ọjọ́ kan.
Kó fi bọ́ta.
Kó fi bọ́ta, kó sì palẹ̀ mọ́, kó tún máa bá ìgbésí ayé ẹ̀ lọ. Ẹ̀rí, Ọlọ́run ọba àlekè ọlá tí ó ṣe Islam tó ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín, kọ́lọ́n ọba àlekè ọlá kó má ṣe ìgbà fún wa. Nínú tá a sọ kó tó di pé ń dọ̀rọ̀ padà sọ́dọ̀ yín, òun ni pé ìyẹn yóò wà ní itikaf. Nínú àṣìṣe wa ní pé táwọn yẹn bá fẹ́ lọ, àwọn yẹn máa ń gbàgbé pé itikaf tá à ń lọ, a fẹ́ kó péra wa kó lára àwọn èèyàn ni. A gbé pọ́ tẹlifóònù dání, ẹ̀rí nǹkan Kùránì báyìí, wọ́n ń pè òun tó sọ pé òun ti já kó lára àwọn èèyàn, àwọn èèyàn tó kù pẹ̀lú ẹ̀ tó yẹn pé ó lọ tá o, àmọ́ tẹlifóònù ń bọ́ ta, òun yanjú ohun tó wà lọ́jà, òun yanjú ohun tó wà ń kiri kan. Ó bá fẹ́ lọ ṣe itikaf, já gbogbo ẹ̀. Bí ó pa tẹlifóònù fúnjọ́ 10 náà ni, kó mọ̀ pé kí ni o, mo fẹ́ kọjú mọ́ Ọlọ́run ọba, èmi àtọ́lọ́run ọba lájọ lọ́rọ̀. A sì wà níbẹ̀ ká sọ pé mo fẹ́ sáré lọ yanjú nǹkan kan tọpa, mo fẹ́ lọ yanjú nǹkan kan ní mísẹ̀bọ̀, ń pé itikaf eléyìí ń ṣe itikaf, ó ti wọ nǹkan míì. Kọ́lọ́n ọba àlekẹ́ ọlákùnmọ́ṣẹ́ ìgbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ní báyìí, á dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ àwọn àfa wa, wọ́n bá wa ṣàlàyé Díẹ̀ nípa àwọn iṣẹ́ olóore tá a máa ń ṣe nínú àsìkò yìí. A ti mọ̀ nípa àwọn ọlá, a ti mọ̀ nípa àwọn ìdájọ́ kọ̀ọ̀kan tí ń bẹ. Kí làwọn iṣẹ́ tó jẹ́ ń pè èmi àti àwọn jàmáà wa nílé a lè máa ṣe lásìkò yìí? Ẹ dákun, ẹ là wá lọ́yẹ̀.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Akí àwọn ustaz wa, Ustaz Shakir, tí wọ́n pè wá sákìsí nípa àwọn ìdájọ́ tí ó wà pọ̀ nínú oṣù tá à ń bẹ yìí àti mẹ́wàá gbẹ̀yìn, àwọn ìdájọ́ tí ń bẹ ńbẹ̀. Nínú àwọn iṣẹ́ tí a lè máa ṣe nínú mẹ́wàá gbẹ̀yìn yìí tí àwọn àfáà ṣojú kòkòrò wa, tí èèyàn bá ń ṣiṣẹ́ yìí, látara rẹ̀ yóò kó ládá tó pọ̀ jù, ẹ̀san tí ó pọ̀ yóò sì padà rí. Nínú àwọn iṣẹ́ yìí, òun náà ni kasratu sadaqa.
Kasratu sadaqa.
Sadaqa.
Allahu akbar.
Ẹ̀rí nínú mẹ́wàá gbẹ̀yìn yìí, kódà tí ìgbà táwẹ̀ ti dé, tó já sí pé òun ṣe sàárà, òun fọ́wọn èèyàn lóúnjẹ, àmọ́ mẹ́wàá gbẹ̀yìn, kódà àwọn ẹni tí wọ́n gbọ́ àgbọ́yé yìí, tí wọ́n mọ wàzọ́ ìfù tó wà fún mẹ́wàá gbẹ̀yìn yìí, wọ́n á máa fi àwọn ìfìtọ́wò wọn sínú mẹ́wàá gbẹ̀yìn.
Allahu akbar.
Pé tó bá fẹ́ ṣe ìfìtọ́wò fún mi o, nínú àwọn tí ẹ̀sìn yé ọba fẹ́ túnu fáwọn èèyàn, fáwọn èèyàn, àbí ó fẹ́ ṣe sàárì fún wọn, fi sínú mẹ́wàá gbẹ̀yìn yìí.
ọba fẹ́ ọba fẹ́ túnu fáwọn èèyàn,
Nínú àwọn iṣẹ́ tí olóore tó yẹ kéèyàn ó ṣe jù, òun náà ni wípé ká fún àwọn èèyàn ní oúnjẹ jẹ nínú mẹ́wàá gbẹ̀yìn yìí, ká máa ṣe sàárà lọ́pọ̀lọpọ̀.
Allahu akbar.
Gẹ́gẹ́ bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi jẹ́ kí a mọ̀ nínú ẹgbẹ́ wa hadith rẹ̀ tí Abdullahi ibn Ẹ̀san tá a fẹ́ san fẹ́ni tó gbàwẹ̀ tó tinú fún yìí, wọ́n padà san ẹ̀ náà lẹ́san náà.
Allahu akbar.
Ẹ̀wọ̀n kan, ghayra annahu la yanqusu min ajri sa'imi shay'an. Tó yá sí pé ọlá ọlọ́mìnà máa sọ pé ìgbìn wọn ti tinú fún mi nísìnyí, ládàáwẹ̀ mi ṣe kí ni?
Ó ti lọ.
Ó ti lọ ni, ó ti dín. Ànábì ní rárá o, wọn ò ní dín ládàá yìí kù. Odidi lẹni tí o tinú fún yóò gbà, ìwé náà tó o tinú fún ó tó gba odidi. Ó wá jẹ́ sí pé ìwọ máa gba ládàá méjì, ó ti gbàwẹ̀ tẹ́lẹ̀, ó gba ládàá eléyìí, ó tún tẹnu fún aláwẹ̀. Ó yá sí pé náà àwọn iṣẹ́ tí a máa ṣe nínú mẹ́wàá tó gbẹ̀yìn yìí tí a máa gbìyànjú tí a máa ṣe jòwó náà ni wípé ká gbìyànjú ká máa ṣe sàárà lọ́pọ̀lọpọ̀. Ẹ̀rí asọ́dakọ̀.
Ǹjẹ́ nǹkan míì tún wà tí a tún lè ṣe lẹ́yìn sàárà?
Naam, àwọn iṣẹ́ tá a ṣe nínú mẹ́wàá gbẹ̀yìn, iṣẹ́ kan ni tó pọ̀. Inú rẹ̀ náà ẹ ti mẹ́nu bà inú rẹ̀ tẹ̀ tó ń pẹ́ àwọn nǹkan yìí ó wọnú ra wọn ni. Inú rẹ̀ náà ni láwọn àsìkò yìí èèyàn gbọ́dọ̀ fi àdúrà ńlẹ̀ láti má ṣe o.
Allahu akbar.
Àdúrà, èyí ò mọ̀ ṣàdúrà nínú mẹ́wàá gbẹ̀yìn yìí níbi àlámọ̀rí rẹ̀, níbi àgbọ́yé ẹ̀sìn, torí pé ẹ̀sìn tá à ń ṣe yìí, bẹ́ẹ̀ yóò bá ní àgbọ́yé fi ṣe, ó dàgbà kó pé èèyàn ń ṣe wàhálà lásán ni. Tó bá déjọ́ kìyàmọ̀, yóò wá déwájú Ọlọ́run bá kò ní wá rí ẹ̀san kan tó ń pé ó ṣe lórí àyìnmọ̀. So iná àwọn iṣẹ́ tí ó yẹ ká máa ṣe láwọn àsìkò tí à ń bẹ yìí, tó jẹ́ sí pé nínú mẹ́wàá gbẹ̀yìn tó yẹ ká máa ṣe, òun náà ni àdúà. A máa ṣe àdúà lọ́pọ̀lọpọ̀, a máa bẹ Ọlọ́run, a máa bẹ Ọlọ́run. Arákùnrin kan lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé tí n bá fẹ́ bẹ Ọlọ́run, gbólóhùn wo ni màá wí? Gẹ́gẹ́ bá a ṣe sọ wípé inú mẹ́wàá gbẹ̀yìn yìí, lẹ́yìn èyí tí Aisha bí ànábì, tánàbí ni máa wí gbólóhùn Allahumma innaka afuwwu tuhibbul afwa fa'fu anni. Àwọn àdúrà tó bá tó wà nù súnà, ó yẹ kéèyàn máa wá sí pé tóun bá jí lóru, òun ò mọ àdúrà kankan tóun fẹ́ ṣe, kí lòun lè máa wí? Ànábì ni ó wàá mọ àdúrà kan, ó mọ Al-Qur'an, ó mọ azkaru kan, máa wí gbólóhùn tí mo fẹ́ wí fẹ́ pé Allahumma ighfirli warhamni wa'afini warzuqni. Ànábì sọ fún arákùnrin pé mo sọ fún Ọlọ́run pé Ọlọ́run báwo foríjì mi, kẹ́ mi, ṣàmójúkò fún mi, ṣàrísìkí fún mi. Ànábì ní gbólóhùn mẹ́rẹ̀ẹ̀rin tó wí yìí, ó kó oore ayé àti àlùkìyámọ̀ jọ. Torí pé ẹni tí Ọlọ́run bá foríjì láyé yóò ṣe kí ni? Yóò rí àánú Ọlọ́run bá jẹ́ àlùkìyámọ̀. Ẹni tí Ọlọ́run bá kẹ́ láyé yóò rí àánú Ọlọ́run bá lálùkìyámọ̀. Ẹni tó já sí pé Ọlọ́run bá fún lárísìkí yóò rí ayé lò. Ó já sí pé àdúrà yìí Ànábì fi mọ arákùnrin yìí pé kó máa ṣe kí ni, kó máa wí àdúrà yìí tó bá mọ kankan tó ṣe. Eléyìí náà wọnú àdúrà tá a tún máa wí.
Ká bàa lè rí oore ayé àtàlùkìyámà. Bákan náà, nínú àwọn iṣẹ́ tí ó yẹ kí a tó padà máa ṣe nínú mẹ́wàá gbẹ̀yìn tí a fi ń wá òru Laylatul Qadr, ká gbìyànjú tilawatul Qur'an.
Mẹ́wàá gbẹ̀yìn
Ẹ̀rí ìmọ̀ kal-Qur'an, ká kal-Qur'an lọ́pọ̀lọpọ̀, ká má fi òru náà fi ṣeré. Tó bá wá ṣàzùkẹ́, tó bá rẹ̀ mọ́ kal-Qur'an, torí pé àsìkò tó bá ń kal-Qur'an yẹn, ó dà gẹ́gẹ́ bí wípé ìrẹ́ àti Ọlọ́run ọba ẹ̀ ń ṣàwàdà, ẹ̀ ń najú, tó ń pè Qur'an tó ń kà kalamullah, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Béèyàn bá sì ń kà á, ó dà gẹ́gẹ́ bí ṣe kí ni ń bá Ọlọ́run ọba sọ̀rọ̀. Ẹ wá mọ valẹ̀ tó wà ní àárín wípé èèyàn jókòó ti mínísítà téèyàn ń bá sọ̀rọ̀. Ẹlòmíì ó tún wá fẹ́ wípé àsìkò tí ń bá mínísítà sọ̀rọ̀ yìí, kí wọ́n ṣe kí ni, kí wọ́n ṣe fídíò rẹ̀, kó fẹ́ ń pé à lẹ́bù tí wàá ti ju tiyín lọ o, èmi pẹ̀lú mínísítà làjọ ń sọ̀rọ̀ ní àná. Èyí tó ṣe ọ̀lọ́ wa lọ Ustaz Shakir wípé ẹnìkan pe president ní Èkó, ó wá gbé, ó pé àwọn ọmọ ńgbà tó rí appel Rais Nigeria tó jẹ́ president ìlú Nigeria, ńgbà tó rí appel rẹ̀ báyìí, ó kà sọ fún àwọn ọmọ tó wà ní pé ẹ máa gbà mí kalẹ̀, ẹ máa ṣe fídíò mi. Ló wá gbé portable tó ti sẹ́rí tí báyìí náà sọ pé Tinubu, báwo lẹ wá sí gbogbo èyí tí ń ṣe yìí, àwọn ọmọ wa ń ka, ó wá jù sí àgbáyé kí wọ́n bá lè mọ̀ wípé lẹ́vù rẹ̀ ti dé, ẹni tí ń bá ọ̀gá sọ̀rọ̀, ọ̀gá ìlú.
Kátó wá sọ ẹni tó fẹ́ bọ́ Ọlọ́run tó dá gbogbo àgbáyé.
Kátó wá sọ wípé Ẹni tí ó wá fẹ́ bá Ọlọ́run ọba sọ̀rọ̀, ó yẹ sí pé lóòru ní náà wọ́n ṣe tá a máa ṣe ká máa kàlùkùránì lọ́pọ̀lọpọ̀. Tí èèyàn bá sì ń kàlùkùránì, ó ń bá Ọlọ́run ọba sọ̀rọ̀. Kò sí nǹkan tó ní ọlá tó, kò sí fàárí tí ó tó láyé pé ah, alhamdulilayi, mo wà pẹ̀lú Ọlọ́run ọba, mo ń sọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run ọba. Nígbà àsìkò tó ń kàlùkùránì, ó máa bá Ọlọ́run ọba sọ̀rọ̀. Bákan náà, nínú àwọn nǹkan tí ó yẹ kí.
Kódà kẹtó kò níbi ọ̀rọ̀ alálùkùránì dé, ọ̀rọ̀ alukur'ani tóbi, ọ̀rọ̀ alukur'ani kíkà nínú àsìkò tí ìtẹ̀ yìí ṣe Ramadan tẹ́lẹ̀, ó tóbi gan-an.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀
Ẹ̀rí ká tó wá sọ pé ó tún wọnú Ramadan, tọ́lọ́run sọ fún wa pé ṣáàrù Ramadan alladhi unzila fihi al-Qur'an, oṣù Ramadan tọ́lọ́run sọ alukur'ani kalẹ̀ nínú rẹ̀.
unzila
Yẹ pé anabi máa ń ṣàlékún kur'ani kíkà nígbà tí Ramadan bá dé.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà ni tí mẹ́wàá gẹ̀yìn tí Ramadan tó jẹ́ pé kínú àsìkò yẹn gangan ni Ọlọ́run sọ alukur'ani kalẹ̀ sí, anabi tó máa ń lékún nínú kíni alukur'ani kíkà. Kódà Ustaz, nínú tí mo padà rí ni wípé àwọn aṣíwájú wa rí àwọn sálàfù gan lára ìgbìyànjú tiwọn náà nípa alukur'ani yìí ó ní agbára.
Bẹ́ẹ̀ni.
Kódà a gbọ́ wípé ọ̀kan nínú àwọn àfà tí a mọ̀ sí Al-Aswad ibn Yazid, wọ́n ní yakhtimu mushaf fi sitti layalin, wípé máa ń ka Qur'ani kọ̀ọ̀kan ní ọjọ́ mẹ́fà mẹ́fà, ìyẹn pé òru mẹ́fà ni máa ń gbé kalẹ̀ fi ka Qur'ani kan. Tó bá di pé Ramadan bá dé, máa ń sọ di mẹ́ta. Wọ́n ní tó bá di pé mẹ́wàá gbẹ̀yìn yìí bá dé, máa ń sọ di olùdí alukur'ani kan lóru kan. Allahu akbar.
Allahu akbar.
Alimami Shafi'i rahimahullah, wọ́n ní kí ni o, kakana yahtimu fi shahr, ẹ̀rí fi shahri, wọ́n ní máa ń parí alukur'an kọ̀ọ̀kan ní òru kan, ní òru kan. Tó bá di inú Ramadan, yóò máa ka alukur'an kan lóru, yóò máa ka ọyọ kan lọ́sàn. Allahu akbar. Irú ẹ̀ náà la gbọ́ lára Ìmáàmù Abu Hanifa gan lára. Eléyìí ń pè wá sákìyèsí ń pé tá àsìkò yìí bá dé, ká gbìyànjú ká lékún ní kíka alukur'an, ká má fi gbogbo àsìkò wa rojọ́. Ẹ̀rí eléyìí mo fi kí àwọn afáwa ní ẹ̀yìn ni.
Ọlọ́run bá wa san ọ̀sáàzì ní ẹ̀san olóore pẹ̀lú èyí tí wọ́n tó pè wá sákìyèsí rẹ̀ yìí. So inú àwọn iṣẹ́ tí ẹ̀yin ó ṣe nu mẹ́wàá gbẹ̀yìn yìí tó yẹ kí a máa ṣe nu mẹ́wàá gbẹ̀yìn, ká mójútó, òun náà ni tí ó bá já sí pé ńgbà tí àwẹ̀ ti bẹ̀rẹ̀, àwọn èèyàn ò jàǹfààní lọ́dọ̀ rẹ̀, òun náà ni aljud.
Aljud.
Kéèyàn jẹ́ ẹni tí máa ń tọrẹ jù. Ajwadu nas nabiyyu sallallahu alayhi wa sallam. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí fi ń tọrẹ jù, òun náà ni anabi wa Muhammad. Ó tú ọwọ́ ńlẹ̀, kódà àwọn èèyàn, kódà gbogbo àwọn ẹni tó wà ládùúgbò rẹ̀, wọ́n mọ̀ wípé a àkàndá Ọlọ́run ọba lélẹ́yìí. Kí àwẹ̀ ó tún dé tẹ́lẹ̀ yìí, anabi a máa ná owó, a máa túwọ́, a máa ṣe sàrà fáwọn èèyàn. Wa kana ajwadu nas fi Ramadan. Táwọn ẹ̀ bá tó wá dé, anabi máa wá lékún níbi ìnáwó fún àwọn èèyàn, àwọn aláìní, anabi máa náwó fún wọn. Kódà àwọn tó já sí pé ó kù díẹ̀ káàtó fún níbi bùkátà jíjẹ mímu, tásìkò Ramadan bá dé, inú wa máa dùn.
Allahu Akbar.
Kódà wọn yìí fẹ́ kí àwẹ̀ ó tán. Yẹn sọ pé ǹjẹ́ àánú wà nù oṣù yìí tó báyìí, tó já sí pé oṣù míì àwọn ò rí àánú gbà bẹ́ẹ̀.
Allahu Akbar.
Wọ́n á máa ràn kàn pé káwọn ọmọ tán, káwọn ọmọ lọ bẹ́ẹ̀. Ẹ wo bí àwọn aláìní bí wọ́n ṣe ń ràn kàn bẹ́ẹ̀ nínú ààwẹ̀. Ó jẹ́ sí pé kódà àwọn inú ẹgbà wa, wọ́n jẹ́ ká mọ̀ wípé ibi tí ànábì ti máa ń tọrẹ dé, wọ́n fi ìtọrẹ ànábì fi wé atẹ́gùn tí a máa ń gbà sára.
Allahu Akbar. Gbogbo èèyàn ni ó ra atẹ́gùn tí ẹ gbà.
Gbogbo èèyàn, kò sí ẹni tí ò lè gbà.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni tí ànábì.
Kò sí pé èmi tálíkà lèmi.
Èmi tálíkà lèmi pé Àwọn atẹ́gùn àwọn olówó wà lọ́tọ̀ tí
ìnira atẹ́gùn gbà. Allahu Akbar.
Atẹ́gùn Ọlọ́run ọba, kò sẹ́ni tí ò lè gbà, lọ́fẹ̀ẹ́ ni.
Akbar.
Ìrọ̀rùn ló bá dé. Ọjọ́ sí pé bẹ́ẹ̀ ni wọ́n fi ànábì fi wé níbi ọ̀rẹ́ tí ànábì ṣe.
Kódà Tún gbọ́n pé wọ́n ní ànábì máa ń náwó gẹ́gẹ́ bí ẹni tí ò bẹ̀rù ń pé owó lè tán.
Ó lè tán, bí ànábì ṣe wà nìyẹn.
Allahu Akbar.
Kódà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tí kódà àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí kọ́lùn bá wa ṣe dáadáa fọ́pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà, wàláhì wọ́n gbìyànjú.
Allahu Akbar.
Wọ́n sì gbọ́ nǹkan yé, ló fi já sí pé kò sí dáadáa tá a ṣe lónìí a lè bá àwọn sọ̀hábà nàbì.
Ridwanullahi
Kò sẹ́ni tó lè bá wọn. Lórí pé wọ́n á máa, kódà wọ́n á máa náwó débi wípé àsìkò kan ànábì fẹ́ lọ ogun, ó wá pe àwọn sọ̀hábà Abubakar àti Umar wípé òun fẹ́ lọ ogun, kíkó wá kí wọ́n lọ múra ogun wá nǹkan táwọn fẹ́ kó lọ ogun. Abubakar wá dé pẹ̀lú gbogbo dúkìá tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ lé. Umaru káyé dé pẹ̀lú dúkìá tiẹ̀. Nígbà tí Umaru dé, ó wá ya ànábì lẹ́nu pé Umaru èyí tó kó wáyé ti pọ̀ jù. Umaru wá sọ fún ànábì wípé wa hadha nisfu wa nisfu al-baqi li ahli. Gbogbo dúkìá tí mo ní láyé, Ìdajì ni mo gbé wá fẹ́rẹ̀ ànábì, ìdajì tó kù ń bẹ pẹ̀lú àwọn ará ilé mi, òun ni wọ́n máa jẹ́ tó òun fi dé.
Ìdajì ni.
Abubakar wá dé, Abubakar wá kó gbogbo dúkìá tiẹ̀ wá. Ànábì tó wá sọ fún Abubakar pé eléyìí ti wá bù háyà rẹ̀ Abubakar, kí ló dé? Ó ní gbogbo dúkìá tóun ní lòun kó wá fún ẹ. Ànábì wá béèrè wípé kí ni àwọn ará ilé tó jẹ́ pé òun fi wọ́n kalẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò ní fi wọ́n lẹ̀.
Allahu Akbar.
Ó mọ̀ wá sọ wípé òun máa ń ṣe ìmọ̀ lọ́dọ̀ Abubakar yìí náà ni pé gbogbo àsìkò tóun bá ń fẹ́ kí òun gba wájú rẹ̀ níbi olóore, ìmọ̀ ń gba wájú tòun ni. Ẹ wo àwọn sọ̀hábà, bẹ́ẹ̀ ni ànábì ṣe rí.
Jẹ́ pé ó yẹ pé káwa náà máa léra wa léré.
Ká máa léra wa léré níbi iṣẹ́ olóore.
Olóore.
Níbi iṣẹ́ olóore. Ọ̀pọ̀lọpọ̀ kọ́dà ẹlòmíín náà àwọn olówó wọ́n dá mọ̀ ní báńkì, kọ́ǹtì rẹ̀ ó pédé kìlò, tó bá dé mílíọ̀dẹ́ ló dé. So tòun ti bẹ́ẹ̀ náà àti yọ 2 millions àbí 10 millions nínú oṣù yìí kó ka fún àwọn aláìní, kó fi ṣe sàárà fún wọn, ó tún ní lára.
Allahu Akbar.
Inú àwọn iṣẹ́ tí ànábì àmọ́ sábà ṣe láwọn àsìkò tá a wà yìí, ànábì máa ń tọrẹ, ànábì máa ń tọrẹ, ì máa ń ṣàánú àwọn aláìní, ì máa ń ra oúnjẹ fún wọn. Bẹ́ẹ̀ ni àwọn sọ̀hábà ṣe máa ṣe. Bákan náà nínú àwọn iṣẹ́ tí ó yẹ kí Tá a lè máa ṣe nínú àsìkò tá a wà yìí, tó já sí pé eléyìí nínà yóò máa jẹ́ ládá fún wa níbi àwẹ̀ tá à ń gbà, níbi àlùbáríkà tí ń bẹ nínú oṣù yìí, òun náà ní pé ọ̀pọ̀lọpọ̀ wa tẹ́yìn bá ń bẹ nínú àwẹ̀, gbìyànjú kó fi àwọn ìwà kan lẹ̀ dẹ́ pé gẹ́gẹ́ bí alghiba, anamima.
tá a lè máa ṣe.
Ibi táwọn afápẹ́ wa ṣàkíyèsí pé nínú mẹ́wàá gbẹ̀yìn yìí, àwọn nǹkan bẹ́ẹ̀ kódà táwọn ò sí tẹ́lẹ̀, èèyàn gbọ́dọ̀ ṣe, kì í ṣe sí mùsùlùmí ká bá yẹn níbi tí ó ti máa ṣòfófó àbí ká bá yẹn níbi tí ó ti máa jẹrin yẹn lẹ́yìn, kì í ṣe sí mùsùlùmí. So àwọn afáwa ní nínú àwọn iṣẹ́ tó yẹ kéèyàn ó gbé jù ńlẹ̀ kó gbọ́dọ̀ ṣe lásìkò yẹn náà ni wípé má ṣòfófó, sì má jẹun ọmọ làkejì lẹ́yìn, má jẹun ọmọ làkejì lẹ́yìn. Mọ̀ wípé mẹ́wàá gbẹ̀yìn yìí, o fẹ́ túnra rẹ̀ ṣe níwájú Ọlọ́run, o fẹ́ dun àtúbí níwájú Ọlọ́run ọba.
Allahu Akbar.
Ṣe gbogbo àwọn ìwà yìí tó jẹ́ sí pé yóò padà bá ládàá èyí tó péye nínú àwẹ̀ tó gbà tó bàjẹ́, so àwọn afáàní kéèyàn ó jìnnà sí.
Allahu Akbar. Ǹjẹ́ àwọn iṣẹ́ nìyẹn tó jẹ́ pé a ti kà á nísìn, ẹ̀ka Alukur'an kíkà fún wa nínú iṣẹ́ olóore? Bẹ́ẹ̀ náà ni ẹ sì ti sọ fún wa nípa ká máa ṣe sàárà, ká túwọ́, ká fi àwọn ọ̀rọ̀ ẹ̀yìn nǹkan kan ká fi ilẹ̀. Ẹ̀rí nínú àfikún, èmi fẹ́ rí i pé nínú ìgbà tánàbí tí wọ́n sọ fún wa pé ànábì máa ń jí ara àwọn ará ilé ẹ̀.
Ó dàbí òun náà gan lára iṣẹ́ olóore nǹkan iṣẹ́ olóore ni.
Inú iṣẹ́ iná àwọn iṣẹ́ olóore gbogbo Nínú gbogbo àwọn kan náà wọn kàṣọ ìsìn, kọ́dà iná wọn kàṣọ ìsìn tó wọnú àwọn iṣẹ́ olóore.
Òun gan lára ó jí fúnra ara rẹ̀ yẹn gan lára pé ká máa jíra wa ná iṣẹ́ olóore ni, ká jíyàwó iṣẹ́ olóore ni, ká jí àwọn ọmọ iṣẹ́ olóore ni.
Kọ́dà iná àwọn iṣẹ́ olóore náà lè ìtìkáfù tí èèyàn ń ṣe lásìkò yẹn. Inú iṣẹ́ tá a máa ṣe lásìkò yẹn nìyẹn.
Jẹ́ ìtìkáfù gan lára iṣẹ́ olóore.
Inú iṣẹ́ olóore ni tó yẹ ká ṣe láwọn àsìkò yẹn. Inú àwọn iṣẹ́ tó yẹ ká ṣe ni ìtìkáfù. Inú àwọn iṣẹ́ Ká máa ṣe àdìkár, inú àwọn iṣẹ́ olóore ni.
Bẹ́ẹ̀ náà ni ká máa ṣe àdìkár. Àdìkár kó káàdìkár wá pọ̀.
Inú àwọn iṣẹ́ tó yẹ ká máa ṣe nìyẹn. Bákan náà inú àwọn iṣẹ́ olóore tá a máa ṣe lásìkò náà ni ìtààmù tààm.
Ìtààmù tààm.
Ká máa fúnra wa lóúnjẹ jẹ. Mọ́ jẹ́ sí pé látìgbà táwọn ti bẹ̀rẹ̀, ẹnìkan ò bá ẹ tínu, ẹnìkan ò bá ẹ jẹ sàárì rí, o ò náwó oúnjẹ sẹ́nìkan ládùúgbò.
Tó sì ní.
Tó sì ní, tí kìí ṣe wípé ìwé náà máléjì o. Ó wà ó, kódà ó tó lẹ̀, kódà èèyàn 20 lè jẹun lọ́dọ̀ ẹ tí ò ní mọ̀ pé èèyàn jẹun. Iná àwọn iṣẹ́ olóore tó yẹ ká máa ṣe láwọn àsìkò yẹn, ìtààmú ta'am, ẹ fún àwọn èèyàn lóúnjẹ jẹ, ẹ ṣàánú àwọn èèyàn ládùúgbò, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Islam ó ní àwọn iṣẹ́ kan ló já sí pé téèyàn bá ń ṣe, àwọn ẹlòmíì wọ́n mọ̀ pé ah, ẹ̀sìn yìí ẹ̀sìn Ọlọ́run ọba ni. Tó wọ́n ò tara rẹ̀ wípé Islam, ah, Islam dùn, ẹ ṣàánú àwọn èèyàn. Eléyìí ni inú àwọn iṣẹ́ tó yẹ ká ṣe ni ká máa fún àwọn èèyàn ní oúnjẹ lásìkò ni téèyàn fi rí àwọn ọ̀pọ̀lọpọ̀ oore nínú mẹ́wàá gbẹ̀yìn yìí. Bákan náà nínú àwọn iṣẹ́ tí àwọn àfáàní kéèyàn tó padà máa ṣe, òun náà ni kìyàmú layl. Nínú mẹ́wàá gbẹ̀yìn yìí náà a máa jí lóru, o gbọ́dọ̀ fílẹ̀.
Tatajafa junubuhum
an madaji'. So ní mẹ́wàá gbẹ̀yìn náà, wọ́n iṣẹ́ tá yẹ ká máa ṣe ń bẹ̀ tó jẹ́ iṣẹ́ olóore, òun náà ni kìyàmú layl.
Kìyàmú layl.
Ká máa jí lóru yẹn náfìlà, ká máa bẹ Ọlọ́run. Tó ń pé inú ẹgbàá wa hadith Anabi wa Muhammad, anabi ni ma qama Ramadana imanan wa ihtisaba ghufira lahu ma taqaddama min dhanbihi. Gbogbo ẹni tí ó bá jí lóru Ramadan àbí inú mẹ́wàá gbẹ̀yìn tó bá bẹ Ọlọ́run tó ṣàdúrà, gbogbo àdúrà tí ó bá ṣe ń bẹ, Ọlọ́run bá yóò fi ṣe ìhà ẹ̀ṣẹ̀ fún ẹni tọ̀hún. Ẹ̀ṣẹ̀ tó ti gbà síwájú Ọlọ́run yóò hà fún sábà wípé ó jí lóru ó bẹ Ọlọ́run nínú mẹ́wàá gbẹ̀yìn. So inú àwọn iṣẹ́ olóore tá a mọ̀ sí náà ni kìyàmú layl. A gbọ́dọ̀ fínlẹ̀. Má jẹ́ kí n pé tó bá ti sùn, kọ́dà oúnjẹ sààrì ni wọ́n fi jí ọ. Má ṣe bẹ́ẹ̀ nínú mẹ́wàá tó gbẹ̀yìn yìí o. So tó bá rí wípé ńgbà táwọn ti bẹ̀rẹ̀, so o ní àǹfààní láti jí ẹran fílà kan, wá gbìyànjú occasion tó kù fẹ́ yìí o.
Kí wọn náà kó wọkọ̀ olórí.
Kó wọkọ̀ olóríire o. So mẹ́wàá tó kù yìí, occasion ló jẹ́ fẹ́yìn tẹ́ ń sùn nígbà táwọn ti bẹ̀rẹ̀ o. Tó ń gbẹ́ lómi, tẹ́ bá bí ẹlòmíì kò ní àǹfààní láti jí lóru yẹn náfìlà títí àfi débi tó dé lónìí. Mẹ́wàá gbẹ̀yìn tó kù bí ọjọ́ 3 nísìnyí tá a mú ní òru ọjọ́ Khamis, gbìyànjú kó bá wọn wọ ọkọ̀ olóríire yìí. Kìyàmù layl ó wà nù rẹ̀ táwọn afájẹ ká mọ̀ pé ẹ̀yin ó jí láti yan náfìlà ni, láti bẹ Ọlọ́run lórí ìgbésí ayé rẹ̀. Eléyìí náà iná wọn ṣe olóore ni. Bákan náà àwọn afá tó jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn iṣẹ́ tó mọ̀ wípé téèyàn bá ṣe, ìwé gẹ́gẹ́ lára ọkàn rẹ̀ ó balẹ̀ wípé táwọn èèyàn bá bá mi nídìí rẹ̀, wọ́n mọ̀ wípé mò ń ṣe dáadáa.
Mashallah, dáadáa ni mò ń ṣe.
Dáadáa ni mò ń ṣe, ìṣàbúrú. Gbogbo àwọn iṣẹ́ bẹ́ẹ̀ tí o bá mọ̀ pé tí n bá ṣe nǹkan báyìí lọ́jẹ́, wọ́n ní kò kí sínú àwọn mẹ́wàá gbẹ̀yìn kò ṣe. Nínú àwọn iṣẹ́ olóore náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n ní bùkátà sí oúnjẹ ọdún, lápèjúwe àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé Ọlọ́run bá sì kẹ́ ẹ ládùúgbò, raṣọ ọdún fún àwọn ọmọ yìí. Inú iṣẹ́ olóore tá a máa ń ṣe inú mẹ́wàá gbẹ̀yìn náà lélẹ́yìn náà tó wà. Ó raṣọ ọdún fún wọn, iná àwọn ọmọ ọdún tó ń pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ààyè míì wà tó já sí pé àwọn olówó, àwọn ọmọ àdúgbò, òun ní máa ń rà fún wọn tí wọ́n fi dùn wọ́n nú, tí inú àwọn ọmọ dùn, àwọn ọmọ aláìní, wọ́n ra aṣọ fún wọn, ọjọ́ ọdún wọ́n máa yọ̀, wọ́n máa ṣe fàájì. Nínú àwọn iṣẹ́ olóore tó yẹ ká ṣe lásìkò náà nìyẹn. Mo já sí pé ìwẹ nìkan àtàwọn ọmọ rẹ nìkan tó o sì ní owó náà tó ṣẹ́kùn sàwọn tó kù fún ládùúgbò tó pé nígbà tí a ti fẹ́ tàbí tí ń lọ parí báyìí, ẹlòmíì ò ti kó sí ìrònú pé ah, ọjọ́ ọdún nísìnyí kí làwọn ọmọ yìí fẹ́ wọ̀, aṣọ wo ni wọ́n fẹ́ wọ̀ nísìnyí, wọ́n wá kó sí ìbànújẹ́. Tó bá ti rírúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ pẹ̀lú ògo tí Ọlọ́run bá gbìyànjú kó o dùn wọ́n nú, rí nǹkan kan kó ṣe fún ìyá pé ah, tó bá jẹ́ ti ilé aṣọ yẹn ẹ̀fínlẹ̀, Ọlọ́run bá yóò gbé kó sì ṣe fún wọn.
rí nǹkan kan tó ṣe
Òun náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ẹ̀sìn bá yé Lásìkò tá a wà yìí, wọ́n á máa raṣọ, wọ́n á máa kó fún yẹn pé ẹ lọ ka fún yẹn ní gbèríko, àwọn ẹni tí wọ́n ní bùkátà sí tó yẹ pé àwọn ọmọ wọn, wọn ò rí aṣọ wọ̀, ẹ fún wọn láṣọ. Wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ oore ó há sínú mẹ́wàá gbẹ̀yìn yìí, wọ́n á máa kó bọ́tà, wọ́n á máa ṣe dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àmọ́ ọ̀dọ̀ wa bí kólóń kó ṣàánú àwùjọ wa ni ẹlòmínà ní báyìí. Kódà èyí tó wá burú jù, Ustaz Shakir, èyí tó wá burú jù ni wípé ẹ rí inú àwọn olówó, wọ́n tún máa fi pọ̀tábù fi lé àfa káàkiri pé Ustaz, ẹ má gbàgbé wa o, kìíní náà a rí pé ẹ̀ ń fọn káàkiri o, ẹ̀ ń fọn o, kódà tí n bá wo orí síta tí n bá yìí oúnjẹ ní ìrẹsì ní màkàrónì ní lẹ́yìn ká fáwọn èèyàn, ẹ má gbé tiwa náà o, olówó sì ni. Kódà yóò tún máa ṣe àfáà ní nǹkan àwẹ̀.
Tó sì jẹ́ pé àwọn ló yẹ pé káwọn gbé wá
kí wọ́n gbé fún àfáà pé ẹ fi kún èyí tẹ̀ ń pín fáwọn èèyàn.
Nígbà táwọn àfáà bá fi ìmọ̀ wọn ṣe sàárà bùṣe.
La ilaha illallah. Wọ́n tuntun wá sọ pé àfáà ṣé ẹ̀ ní fún wa ní nǹkan àwẹ̀ ni?
Ẹ̀ ní fún wa ní nǹkan àwẹ̀ ni.
À ń retí nǹkan àwẹ̀ yẹn, à ń gbà náà ni, ẹ mọ̀ wọ́n pé nǹkan wà lọ́dọ̀ mi, ẹ mọ̀ wọ́n yẹn, mo fẹ́ gbà. La ilaha illallah. Ẹ wo bí àwọn bá wọn yẹn dé.
Àmọ́ ǹjẹ́ ṣé èèwọ̀ ní pé káfà gan la fún yẹn ni kí àfà gan la ṣe sàárà nínú àwẹ̀ ni níkẹyìn gbà tó?
Àsìkò tá a wà náà ní wá oore. Ah, so ibi tí oore bá wà yẹn ó sáré ni. Kódà àsìkò tá a wà yìí, gbogbo kálukú náà ni ó máa sáré pé kóun náà ṣe kíni, kóun náà kópó ẹ̀ níwájú ọba dẹ́dà. Bọ́lọ́hun bá kéèyàn ìjẹ́ àfáà ni ó gbọ́dọ̀ gbìyànjú láti ṣe lásìkò tá a wà yìí. Kó já sí pé Kó lóun àwọn yìí pé a máa gbà ni, àwa náà ò ní ṣe kíni, a ní ná.
kókó ran gbogbo wa lọ́wọ́ o.
Ó já sí pé gbogbo ọ̀nà tọ́lọ́run bá fi kẹ́yàn lásìkò tá a wà yìí, kéèyàn ṣe kíni, kó ṣe àfihàn rẹ̀ fún Ọlọ́run, fún èèyàn ó gbádùn lára rẹ̀. Nínú àwọn iṣẹ́ olóore tí ó yẹ ká máa ṣe láwọn àsìkò tí a fẹ́ wọ̀ ní mẹ́wàá gbẹ̀yìn ni, kí ọba adẹ́dà kó mọ́sá ìsẹ́ni kọ̀ọ̀kan wá lẹ́sẹ̀. Eléyìí ò bá jẹ́ ní ṣókí gẹ́gẹ́ bí àsìkò náà fún gbogbo àwọn ẹni tí wọ́n ń tẹ́tí gbọ́ wa, kí Ọlọ́run mọ́sá ìpẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Tọ́ a dúpẹ́ fún Ọlọ́run ọba. Lẹ́ẹ̀kan sí a kí gbogbo àwọn ọmọ ìyá wa, àwọn olùkẹ́ tí gbọ́ wa ọ̀wọ́n jùlọ, gbogbo àwọn tí ń wò wá ní Benin ni, ní gbogbo àgbáyé ni. Abẹ́ Ọlọ́run ọba kọ́lọ́run ọba lè kí ọlá kọ́mọṣẹ́ bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín ya Allah.
Ibi tí ẹ ti mú kò tẹ́ fi ń ra mó, tẹ́ fi ń lọ rí YouTube, tẹ́ fi ń wo, tẹ́ fi ń ṣe abonnement, tẹ́ fi ń ṣe gbogbo ẹ̀, Ọlọ́run ọba lè kí ọlá ó máa yẹ tẹ́ náà o, yóò bá san àdìpẹ̀lẹ̀, yóò bá fi san yín lẹ́san rẹ̀.
Àmín ya Allah.
Ramadan tí à ń ṣe lọ́dún yìí, mẹ́wàá àgbẹ̀yìn ẹ̀ la fẹ́ wọnú ẹ̀ báyìí. Ọlọ́run ṣe ìjọ bá wa láyé o. Ọlọ́run tó bá bá wa láyé, Ọlọ́run jẹ́ àríṣẹ́ àríṣẹ́ ń bẹ̀ o. Ọlọ́run má jẹ́ wọn fi dárò ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìgbàdúrà tí wọ́n ń bẹ ń bẹ̀, Ọlọ́run ọba lè kí ọlá kí ọmọọṣẹ́ ìfi sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́yìn ẹ̀san rẹ̀. Lẹ́ẹ̀kan sí aṣàdúrà fún iléeṣẹ́ Sunna TV Yorùbá tí ń bẹ ní orílẹ̀-èdè Benin bíi, Ọlọ́run ọba lè kí ọlá kó má jẹ́ kí iléeṣẹ́ náà jóná o. Gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣàmójútó iléeṣẹ́ náà, Ọlọ́run ọba lè kí ọlá ó máa yẹ yín, lẹ́ni tí ń náwó ni, lẹ́ni tí ń nára ni, lẹ́ni tí ń ná ìmọ̀ ni, Ọlọ́run ọba lè kí ọlá mọ́pọ̀ òun ọ̀bẹ̀ yìí ń ṣẹ́. Ọlá títóbi ọba náà, ọlá ìjẹ́ kan ṣọ ọba náà. Mo kí àwọn àfáà wa lẹ́ẹ̀kan sí, kọ́lọ́run ọba lè kí ọlá kó má ṣe àbá dúró tì yín, kó má ṣe ìbá wa ṣàlékún ìmọ̀ yín, kó má ṣe ìbá wa ṣàlékún ìgbàdúrà fún yín. Gbogbo ohun táwa náà ń tọrọ fáwọn tá à ń bẹ Ọlọ́run, tá à ń bẹ àwọn èèyàn pé ká máa ṣe yìí, kọ́lọ́run jẹ́ kán bá wa náà ní ẹni àkọ́kọ́ tí ó máa ṣe. Ọlá títóbi ọba náà. Látà ibi eléyìí náà ni a fi àdàgbà ètò tòní láfi rọ̀ sí. Kọ́lọ́run bá lè kí ọlá kó má ṣe ìgbàdúrà wa. A padà máa pàdé ara wa níjọ́ mi ọjọ́ rẹ̀. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام.
مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان،